Arimu ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà.
Tó máa kọlù mi ní ogbọ̀n tí mò ń pè ha ha ni.
Ẹ má bínú sá, ẹ má bínú sá.
Báwo ni?
Yes, sir.
Kò ní bàjẹ́ fún ẹ o.
Ó yá, ó yá, ó yá.
Oh, no, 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 ní sùúrù, má bínú. O ò lè ṣorí burúkú ọmọ yìí.
Àmín, sir.
Jọ, má bínú, ṣé mo lè rí ẹ fún ìṣẹ́jú kan? Just one minute. Ṣé mo lè kò lè, kò lè, kò lè wọ bọ́lẹ̀, má bọ́lẹ̀, bọ́lẹ̀, pẹ̀lẹ́.
Ṣé kò lè, sir? Ọlọ́kadà.
Pẹ̀lẹ́. No, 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 kò ní ìdí kò fún lówó. Ẹ̀yin ẹ̀ kàn paná báìkì yẹn, paná báìkì yín. Jẹ́ kí èmi rí ẹ báyìí fún ìṣẹ́jú kan péré. Bẹ́ẹ̀ ni. Ah, kò ní bàjẹ́ fún ẹ o.
Àmín.
O ò ní ṣorí burúkú o.
Àmín.
Ara bó ṣe ń mọ ọmọlúwàbí rẹ o. Àpọ̀nlé ló fún mi yìí o, mo fa ìbọ́lẹ̀ lórí ọ̀kadà, mo dẹ̀ ní mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ tẹ̀lé mi. Kò ní bàjẹ́ fún ẹ.
Àmín sá.
Wọ́n tó ẹ dáadáa, ó rẹwà lọ́mọ, ó fáìn lọ́mọ. Mo rò pé ó yẹ káwọn òbí ẹ máa retí àti jèrè ẹ, wọ́n dẹ̀ máa jèrè ẹ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Àmọ́ stop láti máa tẹ̀lé ọmọ tó máa wà ń bá nù lé mi yẹn. Olórí burúkú lọmọ tó wà ń bá nù lé mi yẹn.
Ọlọ́run má jẹ́.
Ayé ẹ̀ ti bàjẹ́, ó notice ni.
Ah, Ọlọ́run má jẹ́ sá.
Ó dẹ̀ lè fi tiẹ̀, ó lè fi kó báyìí. Àbọ̀ ọ̀rọ̀ ó ti tó fọmọlúàbí o. Èèyàn ọmọlúàbí tó bá ní làákàyè tó bá dẹ̀ máa gbọ́, o ò ní sórí burúkú o, wọn ò ní wá etí o. Tó o bá pẹ́ jù lọ́dọ̀ ọmọ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ yìí, Ọlọ́run má yẹ kó rí burúkú bá wa o.
Àmín sá. But ẹ ṣé sá, mo appreciate yín sá, mo dẹ̀ respect yín gidi gan ni.
Okay.
Àwọn nǹkan tẹ́ sọ yẹn pọ̀, but no, ẹ má bínú.
Kò lè soríire, kò lè wà òkè.
Ó máa ṣoríire lórúkọ Jésù, ẹ má bínú sá. This is my boyfriend we're talking about here.
Okay.
Ẹ jọ̀ọ́ sá, tó bá jẹ́ pé boyfriend mi ṣẹ̀ yín ni, ẹ lè pè mí kẹ́ sọ fún mi, èmi náà máa bá sọ̀rọ̀. And I know kò kí n ṣe irú èèyàn bẹ́ẹ̀. Kí ni reason tẹ́ ṣe sọ àwọn nǹkan yìí sá?
Hello, beautiful girl. I am just like an uncle to you. And I'm telling you the bitter truth. You better listen to me kó o má bàa ṣìnà. Ọmọ tó ń tẹ̀lé yìí, wàá ríran wò. Ọlọ́run má jẹ́ kó fi orí burúkú tiẹ̀ kó fi kó báyìí. Àbọ̀ ọ̀rọ̀ tí tó fọ́mọlúàbí mo ti ń lọ.
Kò ní fi kó bá mi.
Ó máa san.
Nǹkan kan lè rí báyìí ni, tó bá yá ó máa dáa.
Ó máa dáa.
This person you're talking about is a graduate. Kí lẹ̀ ń sọ? Ó kàn lè rí báyìí ni, mo mọ̀ pé lágbára Ọlọ́run everything will be fine.
Pẹ̀lú gbogbo ohun tó kà, tí wọ́n bá gbà sí ibi tí wọ́n kàn ti ń ṣa ọsàn lẹ́ẹ̀lẹ́ kan ní ẹ̀ṣà ètò ti bàjẹ́, ẹ̀ṣà ètò ti dá sínú apẹ̀rẹ̀ yìí. I swear, pẹ̀lú gbogbo ohun tí mo ní, wọ́n máa lé lọ ńbẹ̀.
Back to sender. Mo fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni, mo try láti máa respect yín. Ẹ kò bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí boyfriend mi anyhow.
Kò sí wàhálà.
Tó bá jẹ́ pé owó lé ló jẹ yín, ó máa san.
Bó ṣe fine ló jẹ́ kí n wo bí ikọ́ náà àwọn ọmọ ẹ̀ kó máa rẹ́ kó máa bọ́ wọn, tí wọ́n bá ti dàgbà kó wàá fẹ́ kan nù wọn ó pì ẹ́.
Lágbára Ọlọ́run. Ẹ back to sender. Ẹ lọ fún
Ẹ like ẹ.
Èsì wo ìkorò wo ohun abádìjà wo gígùn nígùn ntójú bá farabalẹ̀ árímú ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà inú àdámọ̀ bàjẹ́ báyìí ṣe ń lọ.
Babe, mi mọ̀ pé wà around.
Sweetheart, èmi kò expect kí n rí ẹ báyìí. Mo expect kó wà dressed in your work clothes. O resume bẹ́ẹ̀ mọ́ ni.
Mo yẹ kúrò níbẹ̀ yẹn, mo ní pé bóyá kí n sáré sẹ̀wà, so mo wo kitchen, kò sí kerosene stove, kerosene mo lọ get. Bóyá o lè tẹ̀ máa bá mi sẹ̀wà yẹn gan sìn tó ti wà round báyìí.
Ẹ̀wà? Ah, ibi tó sọ pé o ti máa lọ resume lẹ́ni nǹkan.
Oh. About that. Oh, òní ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé àwọn tó ń wáṣẹ́ country pọ̀ gan-an. Òní believe pé mo yẹ débẹ̀ lónìí, náà sọ fún mi pé ìgbà tí mo kúrò níbẹ̀ yẹn ń jẹta, ẹlòmíì débẹ̀, wọ́n dẹ̀ gba ẹni yẹn. In fact, ẹni yẹn resume lónìí. Mo ṣe àwọn pé bí àmà tẹ̀ tún wá pọ̀ sókè rajà tó bá máa fi dọ̀la kí n tún wáṣẹ́ síbòmíì.
Ẹlòmíì ti gbàṣẹ́ yẹn.
Mi ti gbà ọ́.
Ọláolú. Ọláolúwa.
Yes.
Ṣo feel pé o wà okay? Do you think everything is normal with you? No, dá mi lóhùn náà, ó dẹ̀ ń wò mí. Ṣo feel pé o wà okay? Ṣo feel pé nǹkan kan ò máa ṣe ẹ́? Like something is shaking, like why are you so unfortunate? Yeah! Why are you so unlucky? Like, if you are not thinking about it, I am thinking about it. If you are not seeing it, I am seeing it. Something is wrong with you. Ah ah, kí ló dé? Kí ló dé tó jẹ́ wípé gbogbo ìgbà, gbogbo ìgbà tí nǹkan dáadáa bá fẹ́ bọ́ sí lọ́dọ̀ ẹ ló máa ń jábọ́?
Kí ló tó ṣe pé tí gbogbo èèyàn bá ń lọ sí ṣe nǹkan tó bá ti kọ́ tọ́ọ̀nù sí tiẹ̀ ló máa fail? And you think something is not wrong with you? Something is definitely wrong with you, Olaolu. Not this one. Not this one again. Ìwọ graduate, ìwọ degree holder. That's why pé kókó tún manage position janitor, messenger. Nǹkan tó below status ẹ̀ pé kò manage. Ẹni tó jẹ́ secondary school àbí bóyá primary school kìíní low certificate lórí ó gba position yẹn mọ́ ẹ lọ́wọ́. Now I know pé nǹkan kan ó ń ṣe ẹ́, and tí mo bá pẹ́ lọ́dọ̀ ẹ̀, mo believe kò lè kó bá mi because I have tried. Àwọn èèyàn ti ń sọ, èèyàn méjì mẹ́ta ti sọ, bí mo ṣe ń bọ̀ wọ́n tún pè mí, wọ́n tún sọ fún mi, mi ò fẹ́ gbọ́. Kó tó wá di pé o kó orí burúkú bá èmi náà, máa ṣe kí ni? Mo máa bá ẹsẹ̀ mi sọ̀rọ̀ kó tó pẹ́. Ṣé o ti gbọ́?
Fọlákẹ́. Fọlákẹ́. Fọlákẹ́.
Come on, leave me alone.
No, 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 Fọlákẹ́, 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 ní sùúrù now.
Embarrassing me now.
Gbàngbàngbà láti ṣe bá má jẹ́ ká fọṣọ ara wa.
I said fucking what? I said stop holding me.
You see, I am trying all I can. All I need for you is just to be patient with me.
To be patient after how many years?
Oh, see.
Kí la tún fẹ́ sọ? Haven't I tried? Ṣé mo ti try tó ni?
You see, heaven knows you've tried. But please, for God's sake, but for me, a little more time. Eh? Jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀
Kò sí time mọ́, mo ti try. 5 good years mo ti endure tó. Kí ló ṣẹlẹ̀ gan? Ṣòfin ìpọ́nrọ̀ ẹ̀ ṣojú lásán ni ṣá. Má pè mí mọ́, mo ti sọ fún ẹ. At this junction, I think I have to stop.
Kò sẹ́ni tó máa sọ pé o try.
O fẹ́ kó patient kó o bá lè gba yé ẹ̀jẹ̀. Má lọ wá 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 wá. Tó bá jẹ́ pé ò lọ ni kí nǹkan sara kan fún ẹ, ayé ò bá nítumọ̀. Súnmọ́ bí.
Bọ̀dá Àjàdí.
Súnmọ́ bí, wo bí, ọmọ dáadáa ni ẹ. Ọ̀nànànà kò lè bàjẹ́ fún ẹ.
Àmín sà.
Ọ̀nànànà wọn ò ní wá ẹ tì. Ayayaya, olú ẹlẹ́jẹ̀ tútù ni ẹ. Anytime tó bá máa bímọ, ìbejì ló máa bí. Àwọn òbí ẹ á jèrè ẹ. Kọ́ wá lè jèrè ẹ kalẹ̀, èmi abẹ́ lẹ́bẹ̀ kan ni. Sórí bọ̀bọ̀ tó ń wo yìí, mi ìmọ̀ orúkọ tó ń pe o, àmọ́ lọ́dọ̀ tèmi Adébáyà ni. Ó mọ̀ kéèyàn má bá dé ńlé, èèyàn bọ́lá ńlé, ìyà lòun bá ńlé. Òun wá rí fọ́ọ̀mù ìyà yẹn, ó wá fi ìrọ́kun àti èpè àti ẹnu ẹ̀ ò dá bó ṣe wà yìí. Tó bá gbádùn nǹkan tó ti sọ lẹ́yìn ẹ̀.
Really?
Yéè, ó léèyàn burúkú ní ẹ.
Bọ̀dá Àjàdí, bàbá Àjàdí.
Ó léèyàn ò lè fẹ́ kéèyàn láàsì pẹ̀lú obìnrin náà. Ó ní ìjọ tó bá tún wá bí ó ló mú gan ni ó lókan máa ṣe gan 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 gan. Olórí burúkú ni bọ̀bọ̀ tí sátáláìtì ẹ̀ ti fẹ́ pa láàrin orí. Wèrè ìtorí ẹ̀ tẹ́ ó rè ṣe bórí ẹ̀ rè ó dẹ̀ kókó gbé crane shot kó gbé sáàrin orí ẹ̀. Mo ń sọ̀rọ̀ lọ́wọ́ o.
Ṣáwọn náà máa dá sí ọ̀rọ̀ relationship wa?
Ṣọgbẹ́ tó sọ, ṣọgbẹ́ tó sọ, ó ní wípé nǹkan gun ẹ̀ mọ́lẹ̀ lórí bẹ́ẹ̀dì ní pọ́wọ́ ẹ̀ ló ń
Ṣé nǹkan tí mo sọ nìyẹn, bọ̀dá Àjàdí? Ṣé nǹkan tí mo àgbáyé ò tó lé?
Ó ní ó lóun fọlá ẹnu òun àti sanwó.
Àgbáyé ò tó lé.
Ó ní tó bá kí ẹ̀ mọ́lẹ̀ máa ń dún ní. Ó ní tó bá tún ṣe tán, ó lóun àtúngbowó lọ́wọ́ ẹ̀. Ó ní wọ́n ló máa ń sanwó tán tó bá ṣe tán.
Ẹ bọ̀dá Àjàdí, ṣe rí i pé àgbáyé ò tó lé?
Orí ẹ ti burú kí ló
Ṣèbí wọ́n ní àgbà wà lọ́jà kórí ọmọ tuntun wọ́ ni. Àgbà tí yóò mórí tó.
Ẹ ṣé wọn lọ mọ́?
Ẹ àgbà yóò mórí tó.
Ṣé wọn lọ mọ́?
Àgbàyà ni yín.
Tó bá jẹ́mi ni mo pọ̀n ẹ̀ láàrin ọjà, máa wọ́ ẹ lórí mi. Wẹ̀rí màá ti jẹ́ kí tírélà máa bọ̀, màá wá gbórí ẹ̀ sí tírélà.
Ẹbí yín kọ́ ẹnu ẹlẹ́wà yẹn, àgbà òfò ni yín. Tó bá pẹ́ ṣiṣẹ́ ọwọ́ yín tó yẹ pé ilẹ̀ fi kọ́lé, ẹ mọ bí ìlàwó ṣe máa ń rí. Àgbàyà.
Mọ̀lẹ́bí tiẹ̀ ó wà òkè láti ìran yín. Ó yẹ kí wọn náà jogún lé.
Ẹ ó dáa, ẹ jókòó tógún agbójúlógún, ẹ jókòó lé, ẹ bá kú mọ́ o.
Ìṣẹ́ tó wà ní ayé ẹ̀tẹ́ tó fi wà nù bí àtìrán ni ègún rán ni.
Ok.
Àparí.
Kò sí wàhálà.
Ẹ wèrè ni yín.
Kò yé mi mọ́ báyé ṣe ń lọ. Kò yé mi o.
Ọláolúwa, Ọláolúwa, jọ mọ̀ pé at times inú mi ò kì í dùn bó ṣe máa ń ṣe ládùúgbò, and tí n bá continue láti máa wò ẹ́, Mi ò ṣe é lóore. Ọlọ́run dẹ̀ lè bínú sí mi.
Délẹ̀ lérí, Olúwa máa ṣọ́ mi.
Fine, ó kàwé, but kò síṣẹ́. Ìgbà dẹ̀ nígbàgbọ́ pé tí nǹkan tí èèyàn fẹ́ jẹ ò bá sí, nǹkan tí òun yàn jẹ ni má máa padà jẹ. Èmi wò pé pẹ̀lú bó ṣe dápé lọ́mọkùnrin tó wà òkè, ó yẹ kí wọ́n fún ara ẹ máa wá nǹkan kan ṣe lọ́wọ́ ara ẹ, kó kàn máa ṣe nǹkan kan, kó má kàn máa rìn káàkiri ládùúgbò.
Ẹ ṣé ẹ̀gbọ́n, mo appreciate bẹ́ẹ̀ tí ẹ fún mi nírú àwọn advice yìí. I appreciate that, but bẹ́ẹ̀ mi náà ṣe wà yìí, a lot of business ideas ló wà lórí mi tèmi náà rò pé mo fẹ́ ṣe, but it requires a lot of capital, and as it is, kò sẹ́ni tó fẹ́ yáyàn lówó láti ṣe nǹkan kan. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn jàre.
Ibi tó ti get it wrong nìyẹn. Jẹ́ kí mi fi ara mi ṣe example fún ẹ. Èmi kọ́ bíi níwọ̀nba, jẹ́ ká sọ pé capital ni mo fi kọ́, but àwọn tó ń ṣiṣẹ́ ní under mi báyìí, wọn ò bẹ̀rẹ̀ pẹ̀lú capital kankan. Èyí tó lọ́kadà ti wà nù wọn, o ti understand mi? Èyí tó ti ní ṣọ́ọ̀bù tó ti ń ṣe owó síra wọn wà, èyí tó ń ta recharge card ti wà nù wọn. So tó bá yẹ kí wọn náà lè wà á ń sìn, kó wa máa wá fọ mọ́tò ń bí, tó bá ń dalẹ̀, tó bá ń lọlé, wàá máa mú change díẹ̀díẹ̀ lọlé. Ení nìyẹn. Èjì, wàá máa rọ́wọ́ mú lọ sẹ́nu. Ó fẹ́ sanwó náà lé, ó fẹ́ sanwó ilé ẹ̀kọ́ kan, wàá change aṣọ ẹ̀, wàá change bàtà, wàá máa get àwọn bedroom slippers, wàá máa rà. Àmọ̀ràn tèmi nìyẹn o, títí Ọlọ́run máa fi pèsè iṣẹ́ alálùbáríkà tó what standard ẹ̀. But for now, o ní láti bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan kan. Màá make sure pé wọn treat ẹ bí ọmọ ṣẹ́ ń bí, màá jẹ́ kán rí ẹ bí àbúrò mi. Then ìwọ, àwọn mọ́tò tó bá ń wọlé tó jẹ́ màá máa introduce wọn sí ẹ, wàá kọ́ máa bá wọn fọ mọ́tò.
Car wash.
Kí ló dé tó change ojú?
Ẹ̀gbọ́n Àdàmú, ẹ tún ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn jokes yìí tẹ́ máa ń bring up.
Hello, hello. Ok, ó pọ̀ ju àwọn tó ń ṣiṣẹ́ ń bí lọ.
Ah, ẹ̀gbọ́n Àdàmú, ká ní pé ẹ̀yin náà tiẹ̀ lọ school díẹ̀, even kó má ju basics lọ, ẹ mọ̀ pé somebody of my calibre kò yẹ kó máa ṣiṣẹ́ ní car wash.
Ẹ́.
A BSc holder, for God's sake. Mi tún ṣe BSc holder lásán, I was a class governor when I was in school. Mo tún wá jẹ́ unionist. What if àwọn mates mi bá wá fọ mọ́tò mi báyà àbọ̀kọ̀ kọjá, wọ́n rí mi, a whole me? Ah ah, no now, no now. Èmi láyé, kò lè possible. Car wash kẹ̀, kò lè possible, sir.
Ṣé kàn fún búrẹ́dì àtẹ̀wà?
Ah, mi tó bá jọ́dọ̀ ìyàtọ̀ tí rà jẹta iná ti máa ra, mi ò jẹ́ o. Kán bá mi wá fùfú pẹ̀lú ọbẹ̀ àpọ̀n àti ẹ̀gúsí.
Wọ́n á kó ẹja sí i.
Ah, ẹ ti get ẹ, ẹ ti get ẹ.
Anyway, ṣé o realize pé àwọn ọmọ tó ń ṣe ní under mi, ìwọ̀nba tọ́rọ́kọ́bọ̀ tó kan èmi ni mo fẹ́ fi ra búrẹ́dì àtẹ̀wà fún ẹ, torí fùfú àti ẹja nǹkan kan tó agbára mi ò gbé. Tó bá ti lè jẹ búrẹ́dì àtẹ̀wà, jẹ́ ká filẹ̀. Ṣé kàn fún ẹ lómi?
Ok, ẹ bọ̀, ẹ bá mi sọ fún ọ kó jẹ́ kí búrẹ́dì yẹn rọ̀, kó rọ̀ dáadáa.
Pẹ̀lú owó tèmi hustle láti fi ṣe car wash, ó fọ́ ni.
Má jẹ́ káyé mi bàjẹ́, má jẹ́ kí iṣẹ́ mi dìṣẹ́. Ọ̀pọ̀ láǹgbá dánú délẹ̀, àwọn yìí tinú rùn. Èsì wo, ìkorò wo, ohun abádìjà wo, gígùn nígùn.
Mi ti fẹnu kọ
Tójú bá farabalẹ̀, àrímú. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà.
Mi ti fẹnu kọ báyìí.
Inú ọ̀dàmọ̀ bàjẹ́. Báyìí ṣe ń lọ, kò yé mi mọ́.
Mi ò bínú rárá. Mo mọ̀ pé irú eléyìí ń bọ̀ àṣẹlẹ̀ ni mi ò ṣe bínú sí ẹ, because tọmọdé bá ń gégi nígbó, àgbà mọ ibi tó máa wó sí. Mo mọ̀ pé ń bọ̀ àwó síbí. Gbogbo polite insult tó ń fún mi tí mò ń gbà sára mi doubt ní sùúrù mi rárá. Polite insult ni mo pè fún ọ láti máa sọ fún mi pé tó bá jẹ́ pé mo kàwé, o understand, tó bá jẹ́ pé mo kàwé, mi ò ní fi irú ẹ̀ lò ẹ́. I need to be sincere with you. Àwọn tó better ẹ̀, kọ́ má bàa ṣiṣẹ́ oníṣẹ́, kọ́ má bàa jalè, kọ́ má bàa lọ ẹni àkọ́tì. Wọ́n ń ṣe ẹ́ bí iṣẹ́. Ó lè mọ̀ pé ìwé tó kà yẹn Pẹ̀lú gbogbo ìwé tó kà, orí ìpínlẹ̀ ló wà wájú mi. Ó túmọ̀ sí pé ìwé ẹ̀ yẹn, ibi tó ti ní value nígbà tó bá ṣe nǹkan kan, káníkà wọ ìsàbẹ̀ òkan ń gẹrun fáwọn èèyàn, á yọ nínú iṣẹ́ yẹn kó o kàwé ó tán. That's the only value kan ṣo tó lè ní. Pé bóyá wàá ń jókòó sílé olóò kàwé, ò jókòó sílé, nobody will recognize you. Obviously, mo rí pé mo fẹ́ ṣẹ́ ṣe. Ṣọlá, pé kí ló fẹ́ fún mi? Pé akọ̀wé fún mi. Ṣe kíá ṣe kíá. So mo nọ mo máa sùn gbọ́. Mi ìbínú tí bá bínú tó ọ́fíìsì tèmi rè. Kò ṣáà ṣe sí bẹ́ẹ̀, kò sí ọkọ̀ ọ́fíìsì mi ní ẹ̀wọ̀n kan lè sọ pé kí ni bọ̀ mí ní jẹ́ kó wọlé kó lè mọ̀ pé mi ìbínú mi ìbínú. Sit down. You can sit. You can sit down. Báwo ni àbúrò mi ni ó máa ti ń rí bíbá ẹ̀mọ́ mi náà. Then you, òun fọ mọ́tò kan lọ́wọ́. So ìwà máa fọ mọ́tò yẹn, òun á máa ṣàn. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ń bí. Then gbogbo ìgbà tó bá ti níṣẹ́ méjì, máa fòun sórí kan kí wọ́n máa ṣe kan lọ. Tó máa fi parí yẹn wàá bí mo fẹ́ kó tètè catch up dáadáa. Akọ̀wé.
Yes, sir.
Mo rò pé wọ́n tí mo sọ dáadáa.
Mo gbọ́, sir.
Àbúrò mi, underline, àbúrò mi, ẹ tọ́jú ẹ̀ dáadáa. O gbọ́? So ó yá yá.
Ẹ jẹ́ sir, ẹ jọ, mi ò má ṣe pé ìjọba ọgbọ́n ṣùgbọ́n ṣòkòtò tí wọ́n lè sáyẹn.
No, no, ṣe problem, no ṣe problem. Fún lára àwọn tó ti rẹ̀. All right. Bẹ̀rẹ̀ máa ṣàkáǹtì síbí yẹn o, akọ̀wé.
Èsì wo, ìkorò wo, ohun abádìjà wo gígùn nígùn, ntójú bá farabalẹ̀ àrímú. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, báyìí ṣe ń lọ kò yé mi mọ́. Báyìí ṣe ń lọ kò yé mi o. Pàṣẹ òfúrá, pàṣẹ jẹ́, ajá òfúrá, ajá jìn. Àgbà iná, má dẹ̀ ságbádá mi, má bà tèmi jẹ́, kó tó tún ṣe. Má jẹ́ wá kìsà kẹ́yìn aṣọ, má jẹ́ ń jẹ́ gúgú kẹ́yìn ẹ̀rọ. Èsì wo, ìkorò wo, ohun abádìjà wo gígùn nígùn, ntójú bá farabalẹ̀ àrímú. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, báyìí ṣe ń lọ kò yé mi mọ́. Báyìí ṣe ń lọ kò yé mi o. Báyìí ṣe ń lọ kò yé mi mọ́. Báyìí ṣe ń lọ kò yé mi o. Bàbá tọ́ mi sọ́nà, bàbá mú mi délẹ̀ lérí, Olúwa máa ṣọ́ mi.
Fọlákẹ́. Yeah. Ṣé o mọ̀ pé inú mi ò dùn pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ìwà àti Láolú? Because ìwà àti Láolú ẹ ti jọ wà for long. Wọ́n ti gbà tá a wà ní school. Gbogbo wa la mọ̀ pé ó wà òkè ju Láolú lọ. Kò dẹ̀ sí anybody tó mọ̀. Gbogbo agbọ́n fi ìfẹ́ ẹ̀yin méjì tọrọ ni pé no, ìfẹ́ lélẹ̀. But why now tí relationship ẹ̀yin méjì fẹ́ crash? Mi understand. So kò jẹ́ nǹkan tó múnú mi dùn rárá.
Ṣé ọ̀rẹ́ mi, you're such a good friend. I've always known that láti school. Thanks for always caring for me.
Welcome.
Ṣórí, ọ̀rọ̀ Ọláolú tó ń sọ, kò kí n ṣe pé bóyá inú mi náà dùn o. Tó bá observe mi dáadáa, ó máa mọ̀ pé mo kàn ń pretend ni pé I'm not happy.
But the situation on ground, ó warrant kémi àti Laolu ká yẹra fúnra wa díẹ̀. At least fúngbà díẹ̀.
Ṣó o dẹ̀ rò pé kẹ́ ẹ yẹra fúnra yín yẹn gangan ni solution?
Babe, it might not be the best solution, but I think for now, that's the best option tí mo ní. You get? Because mo ti try àwọn options púpọ̀ tí gbogbo ẹ̀ dẹ̀ fail. Make at least for now. There are some people tó jẹ́ wípé kò kí ń ṣe pé bóyá wọn ò lè wà successful, wọ́n kàn need push ni. I'm beginning to think Laolu is one of them. Ó dàbí pé support tó ń rí látọ̀dọ̀ mi, you know, when sometimes tó bá ti wà totally broke, like if you need money and you're not getting it, you need a job, you're not getting it, you have someone who is always coming to your rescue all the time. Wàá wà relax. I think that is what is wrong with him. Gbogbo náà mọ̀, gbogbo ìgbà tí sweetheart mi tó bá need nǹkan, tó bá ti wà totally down, èmi náà lọ́lọ́run máa ń lò fún. Tí má tún ti fún ní nǹkan, á tún ṣara gírí padà. Mo feel pé nsìn tí n bá rọra yẹra fún díẹ̀, tó bá wà totally down, tí mo ò lọ kí n lọ máa rescue ẹ̀, kí n máa fún ní nǹkan kan, ó máa ṣe bí ọkùnrin. Gbogbo àwọn nǹkan tó bá ráwọn nǹkan tó kàn mí ń plan, tó fẹ́ ṣe, tó fẹ́ ṣe, tó fẹ́ ṣe, tí kò dẹ̀ tí ní time láti execute ẹ̀. I think this will be the right time. That is what I think, which I pray this time around is going to work.
Yeah, you are right. But èmi rò nǹkan kan.
What?
Bóyá ká wá lọ, ká kàn wo welfare, ká mọ ibi tó wà, àbí kí ló rò?
Bàbá mú mi délẹ̀ lérí, Olúwa máa ṣọ́ mi, fagbára ẹ̀ dì mí mú, torí wọ́n ló dá mi. Má jẹ́ kí n sọnù, kí n tó sọnù. Má jẹ́ n tẹ́lẹ̀ tí kà, má jẹ́ káyé mi bàjẹ́, má jẹ́ kí iṣẹ́ mi dìṣẹ́.
Mọ́tò mi tí mo fọ̀ ẹ́ ṣá, àwọn aláìlẹ̀ ti dé báyìí, rẹ̀ máa ṣe bẹ̀tà normal normal.
Wà wà wà, farabalẹ̀. Ká tẹ̀ ń gbòòrò tí ṣiṣẹ́, ṣé wọ́n ni wàá fọ̀ ni? Èmi má bá wọn fọ mọ́tò náà.
Ìwọ báwo ṣé wọ́n?
No, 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 kí ló máa ń ṣe ẹ̀yin guys iná? Mo rí ẹ nígbà tí wọ́n ń ṣiṣẹ́ lẹ́ẹ̀kan. Pọ́nú roster èmi ló yẹ kó kàn náà. Kí ló dẹ̀ ń ṣe báyìí?
Ẹ wá, ẹ fò òyìnbó lẹ̀.
No, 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 ẹ ní sùúrù. Mo ti rí ìwọ, o ti ṣiṣẹ́. Mo ti rí ìwọ náà, o ti ṣiṣẹ́. Mr. Aláolú, ẹ jáde, ẹ̀yin ni ẹni kẹ́ lọ fọ mọ́tò yẹn.
Ẹ ṣé jàre.
Ẹ̀yin lè máa cash out, no cash out, bro. Aláyé jókòó jàre.
Ẹ̀gbọ́n yìí, wọ́n ń ṣe ọmọ kékeré bíbá yìí o. Ẹ bẹ́ẹ̀ ká máa rí wọn fín o. Ẹ máa fún wọn ní respect tẹ́ bá rí pé ó tọ́ sí wọn láti máa fún wọn, ẹ máa fún wọn o.
Ta ló fẹ́ bá mi fọ mọ́tò ń bí o?
Afọlábí.
Láolú. Ah, ìwọ náà wá fọ mọ́tò ẹ̀ bí àbí?
Mi ò wá fọ mọ́tò ibi ni mo ti ń, èmi mò ń bá àwọn èèyàn fọ mọ́tò.
As in, ìwọ ń fọ mọ́tò ń bí?
Ẹ wo, tó funny ni pé èmi ni turn kàn láti fọ the next car tó bá wọnú bíbá yìí, so èmi ni rightful person láti fọ mọ́tò ẹ̀ gan.
You're never gonna wash my car. Wàá fọ mọ́tò fẹ́mi. Do you know who you are to me? My friend, drop to drop, drop napkin tó ṣe tó di mú yẹn.
Ó mọ̀ nǹkan, ó mọ̀ nǹkan.
Kí ni?
Jẹ́ kí n ṣì kọ́kọ́ fọ ilé because mo ní
Mo ló lè fọ mọ́tò fún mi, wọ mọ́tò kọjá jáde bíbá yẹn. Ó ti embarrass mi o.
Mo máa fáwọn ọ̀gá commission.
Ju kiri lẹ̀, máa fún wọn lówó yẹn. Ju kiri lẹ̀, já kùn bí.
Ó dáa, jẹ́ kí n change aṣọ.
Ó yá, lọ change, lọ change.
Afọlábí. Wo gbé vacuum cleaner yẹn padà.
Bàbá tọ́ mi sọ́nà, bàbá mú mi délẹ̀ lérí, Olúwa máa ṣọ́ mi, fagbára ẹ̀ dì mí mú, torí wọ́n ló dá mi. Má jẹ́ kí n sọnù, kí n tó sọnù. Má jẹ́ n tẹ́lẹ̀ tí kà, má jẹ́ káyé mi bàjẹ́.
Yà, ọ̀rẹ́.
Má jẹ́ kí iṣẹ́ mi
Ilé la dé yìí o.
Ilé.
Yeah.
So, pàdé ẹ̀.
Ilé ọ̀dọ̀ ẹ mú là ń bọ̀.
Yeah, this is my humble abode.
Eh?
Yeah, ibi Abilade.
Ó bí pé wọ́n ló ní ilé yìí.
Lágbára Ọlọ́run.
Ah! Ọlọ́run o.
You know what, ọ̀rẹ́? You don't need to be this dramatic. Èyí tó jù báyìí lọ, Ọlọ́run máa ṣe fún wa.
Wo Afọlábí, yé sọ̀sọ́kùsọ jàre.
Friend.
Ọlọ́run fà wá sínú planning ẹ̀.
Ọlọ́run fi ẹ́ sínú planning. Ó dẹ̀ ti rán mi láti fi ẹ́ sínú planning yẹn. At this point, we go in there, you freshen up, wá jẹun, then we talk.
Ilé ìwọ náà ló tún làwọn mọ́tò yìí.
Kí ló ṣe é, bọ̀bọ̀ ẹ̀?
Ah.
Wọlé jàre, wọlé, wọlé.
Jòjò.
Bàbá tọ́ mi sọ́nà, bàbá mú mi délẹ̀ lérí, Olúwa máa ṣọ́ mi, fagbára ẹ̀ dì mí mú, torí wọ́n ló dá mi, má jẹ́ kí n sọnù, kí n tó sọnù. Má jẹ́ n tẹ́lẹ̀ tí ká, má jẹ́ káyé mi bàjẹ́, má jẹ́ kí iṣẹ́ mi dìṣẹ́. Ọ̀pọ̀ láǹgbá dánú délẹ̀, àwọn ọmọ yìí ti nírun èsì wo ìkorò.
Àfo àfo ọ̀rẹ́ mi. Ah, mo wà pa o, mo wà pa o. Owó tọ́kẹ̀ bí wàá pé mi ò tiẹ̀ tí fọwọ́ kan rárá mà ní mi ì tí ná kankan bẹ́ẹ̀ rárá. Èló mo tí ì ná? Mi ò irọ́ irọ́, owó yẹn sì pọ̀, ó sì pọ̀, ó sì wà bẹ́ẹ̀. Ẹ mi ò gbàgbé, mi ò gbàgbé, mi ò lè dúkọ́ tó dé. O fẹ́ mọ bí mo ṣe fi ń lálàá ni pé o fẹ́ mú mi lọ bí tó ti máa introduce business mi, kémi náà lè kọ́lé lábì tiẹ̀. I can't wait at all. Ẹ o ṣe gan, o ṣe. Ah, kí wá gbàgbé pé mo lápọ̀ìmẹ́ǹt lọ́tún lábí táyé mi ti máa ti dá, mi ò lè gbàgbé irú ẹ̀. O ṣe, brother mi, o ṣe, brother mi. All right, God bless you. I'm walking away from the troubles in my life. I'm walking away. Hello?
Hello, Mr. Lalo.
Good afternoon, sir. Ta ló ń sọ̀rọ̀, sir?
Manager PSP Limited ni ẹ̀ ń bá sọ̀rọ̀. Ṣé rántí mi?
Oh, ọ̀gá, ẹ ra sir. Yes, sir.
Oh, Mr. Laolu, ṣé rí èèyàn ẹlẹ́ran ara bíi títí náà lèmi náà. Ìgbà tẹ́ kúrò bí ní bíi few days ago tẹ́ wá síbí, mo feel fún yín. Ìgbà tó jẹ́ pé ọ̀tọ̀ ní iṣẹ́ tẹ̀yìn wá wá síbí, ọ̀tọ̀ ní iṣẹ́ ta fi ń lọ yín. Iṣẹ́ ta dẹ̀ tún fi lọ yín yìí gan ẹ̀ tún wá rí gbà. So nǹkan tó ṣe ń jẹ́ kí n feel fún yín nìyẹn bíi ẹlẹ́ran ara. Àmọ́ èmi náà ti gbìyànjú gbogbo agbára mi. At least bẹ́ẹ̀ ṣe kúrò bí ń jọ yẹn, mo ti ń try láti wo one or two things tí mo lè ṣe tó dẹ̀ máa favour yín, but glory be to God, mo ti bá yín ríṣẹ́ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan tóun náà jẹ́ bíi manager ní ilé iṣẹ́ tóun ti ń ṣiṣẹ́. Òun ni mo ní kí n sọ fún yín. Òun náà dẹ̀ ti ní bóyá tó bá di bíi 2, okay, 3 days bíi ọ̀túnla pé kẹ́yìn náà wá fún interview.
Ah, ẹ má bínú sá o. Ìkíní, mo appreciate pé ẹ tiẹ̀ ní mi lọ́kàn tẹ́ tún recommend mi fún another post, but then ọ̀túnla yẹn sà, mo ń lọ bìkan tó wà very important sí life mi.
But Mr. Lalo, it's about your life. Ọ̀rọ̀ life yìí là ń sọ nípa yìí.
Ẹ mo mọ̀ pé yẹn náà wà important sí life mi, but eléyìí tí mo ń lọ lọ́túnla yẹn, ó wà very much important, sir.
Okay, I'm all ears.
Bẹ́ẹ̀ni sir. Ẹ bẹ̀yẹ ṣẹ́ rí ibi tí mo lọ yẹn, ibi táyé mi ti fẹ́ dànù wọ́n fẹ́. Ẹ ṣe, ẹ ṣe gan. Ẹ bọ́sà, mo ní kí n béèrè ní ibi tí ẹ̀yin náà ti ń ṣiṣẹ́ yẹn, mi mọ̀ o. Ẹ má bínú o, mo kàn ní kí n béèrè ní ibi tẹ́ ẹ wà yẹn. Ẹ for your kind of position, sir, èló náà ń san fún yín salary? No, kò sí, kò sí. Mo kàn wò pé anytime soon mo lè need service yín ni, and being the kind of person you are, a very nice person, èmi náà lè fún yín lọ́fà tí mo mọ̀ pé ó máa better ibi tẹ̀ wá yẹn.
Ẹ jọ̀ọ́, ṣé Mr. Laolu ni mò ń bá sọ̀rọ̀? Mr. Laolu?
Ẹ bẹ́ẹ̀ ni, Láolú náà ló ń sọ̀rọ̀.
Láolú ló sọ̀rọ̀ sà. Ẹ ó dáa, a máa sọ̀rọ̀ later gbà yẹn. Ẹ rò dáadáa, ẹ rò dáadáa kẹ́ get back sí mi. Thank you very much, sir. Ẹ ṣé.
Ah, no, it's fine. Ẹ má worry, ẹ má worry. Ẹ ṣé gan.
Ah, ṣóhun mi yàtọ̀ ní náà ṣe dóhùn mi.
Àbí etí mi ń gbọ́gbọ́kúgbọ̀ ni? Ẹ jọ̀wọ́, kí ló máa ń ṣàwọn èèyàn? No, no. Àbí frustration ló jẹ́ kí Mr. Laolu ti lọ máa bá àwọn kẹgbẹ́kẹgbẹ́ kó máa mú kú mu tí ò yẹ kó mu? Because fún nǹkan tó sọ fún mi lórí fóònù yìí kò rí lè yé mi o.
Síwò ìkòròwò ohun abádìjáwò gígùn nígùn tójú bá farabalẹ̀ àrímú ọ̀pẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Hello, engineer. Èmi àti yín ò jà rí, mi dẹ̀ fẹ́ kó jẹ́ pé ìsìn ní ìjà wa máa bẹ̀rẹ̀. Ah, tó bá bẹ̀rẹ̀, trust me, ẹ ní like mi o. Èmi máa ń like kéèyàn sọ pé ìgbà báyìí ní nǹkan máa ṣẹlẹ̀ kó dẹ̀ rí bẹ́ẹ̀, ó pay mi. Ẹ tẹ́ bá ti mọ̀ bẹ́ẹ̀, ẹ ti fún mi ní ọjọ́ tẹ́ mọ̀ pé okay, on or before, give me an on or before date for God's sake. Bẹ́ẹ̀ ṣe ń sọ fún mi, ẹlẹ́mí náà sọ fún àwọn tó ní iṣẹ́ pé ìgbà báyìí ló máa ready. Ṣé ẹ fẹ́ kí n lose clients ni? No, I don't run my business like that. Alright? Okay, ìgbà wo owó màá deal pẹ̀lú yín, ẹ má jẹ́ kí n bá yín jà. Alright. Ẹ get back sí mi lálẹ́ ká sọ̀rọ̀. Madam, ẹ má bínú.
Yes, sir. So, madam tí mo sọ fún yín nípa wọn, so tẹni pé ẹ fẹ́ rí wọn fúnra yín, so madam yẹn nígbà.
Madam tó sọ pé ó ń dáná yẹn. Oh, ẹ rà mà.
Ẹ káàsán sir.
Ṣé ẹ wà okay?
Mo wà okay, sir.
Ṣé ẹ sure pé ẹ máa lè bá wa ṣiṣẹ́ ṣá?
Mo máa lè ṣe, sir.
Because ẹni tó máa ń gbóúnjẹ wá fún wa tẹ́lẹ̀, ó máa ń delay torí staffs wa pọ̀.
Okay.
So mo wá wò pé bí káwa náà create cafeteria tiwa, so ẹ̀yin máa ṣe lunch fún wa níbí báyìí.
Uncle ti ṣàlàyé everything fún mi. Ibi tí mo ti ń ta jẹ́ bẹ́ẹ̀ yẹn, oúnjẹ alẹ́ ni mo máa ń tà ń bẹ̀.
Oúnjẹ alẹ́ lè máa ń ṣe mẹ́yẹn.
Mo máa ń tà ń bẹ̀.
Ah, lè ní problem gbà yẹn nìyẹn. Ọ̀sán lunch làwa request fún.
Mo máa bọ́ sọ̀rọ̀, mo máa lè ṣe.
Ẹ mú wọn lọ sọ́dọ̀ HR. So kàn ṣe gbogbo necessary things fún wọn, kàn dẹ̀ place wọn sórí iye tán máa máa gbà every week. Alright, madam, ẹ má jẹ́ kí n regret pé mo fẹ́ endorse yín fún HR.
Ìyẹn ò sí wàhálà, sir.
Bí mo ṣe rí yín, èmi ti wà connected pẹ̀lú yín already, so you can go.
Sir.
Okay, sir.
Thank you.
Ẹ ṣé, sir.
Síwò ìkòròwò ohun abádìjáwò gígùn nígùn tójú bá farabalẹ̀ àrímú ọ̀pẹ̀rẹ̀gẹ̀tẹ̀ mi dàgbà inú ọ̀dàmọ̀ bàjẹ́.
Ọ̀rẹ́ mi, ó kọ̀ kó gbogbo ẹ̀. Nǹkan tó máa kó máa kó ó wọ bí 150K. Lẹ́sẹ̀kẹsẹ̀ dé ló ṣe transfer ₦100,000. Báwo ló ń ṣe é? Sọ fún mi.
Báwo mo ń ṣe kí ni? Ó fọ́ ni o. Láolú náà ni, of course. Láolú ló ṣe gbogbo ẹ̀.
Bọ̀dá Láolú kan náà bẹ́ẹ̀ mi. Bọ̀dá yẹn náà, wọ́n ṣàdúrú gbogbo yẹn.
Same Láolú náà ni, àbí Láolú mélòó ló mọ̀ mọ́ mi?
Tó Láolú, bọ̀dá yẹn náà èso bẹ́ẹ̀ yẹn. Wọ́n náwó fóbìnrin tó bẹ́ẹ̀ yẹn.
In fact, balance tó kù tí mo fẹ́ sọ fún wọn bẹ́ẹ̀ yẹn, ọwọ́ ẹ̀ náà ni màá ti gbà. Láolú ni o.
Are you serious?
Àdúrà tí mo ti ń gbà kó tiẹ̀ propose sí mi. Ha! Ibi ni màá kú sí ni màá fi ṣe.
Propose báwo? Ah, ah, àwọn tó kù bó ló fẹ́ fi wọ́n sí? Aṣáàmọ̀.
Mi ò understand. Ríǹgì dà lọ́wọ́ mi. Ọmọlára ṣóun wà èmi ni. Mo ní kéèyàn propose wo kí n rí ilé aládùúrà tó máa bá wò bó jẹ́ àfà bó jẹ́ wòlíì tó máa bá mi ṣe tó yẹ pé ó máa propose sí mi wò no leave no transfer ni màá ṣe bẹ́ẹ̀ ni kó jókòó sí.
Are you serious?
Mo ní yàn náwó fún mo àwọn kẹ́mi sọ́ọ̀tún ń kẹ́mi síwájú sọ pé wo gbàgbé kúrò ní ọ̀rọ̀ Bọ́lára.
Má ṣe bẹ́ẹ̀ yìí, kó ṣe báyìí jọ sọ́ọ̀rẹ́ o.
Báwo la ṣe jọ sọ?
Lára, you see bí mo ṣe gbóhùn ẹ ni mo ti mọ̀ pé wọ́n ni.
Really?
Yes. Ọmọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé èmi náà ti ń nurse feelings fún ẹ for a long time, but mo ń fi pé, ah, báwo ló ṣe máa take care mi mọ level of maturity ẹ, bó ṣe máa handle ẹ, consider the fact pé ọ̀rẹ́ ẹ girlfriend mi ni.
Ìgbà tí a ti pè gan, I was kind of scared, but then mo kàn muster courage ni o tí mo fi jí nọ́mbà yín lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Really?
Yes now.
But nísìnyìí tó jẹ́ pé ọ̀rọ̀ wa ti wọ̀. Báwo la ìfẹ́ ṣe mí ìfẹ́ wàhálà ọ̀rẹ́ mi o, ẹ mọ̀, ọ̀rẹ́ méjì ò lè máa jà sọ́kùnrin kan.
Kò lè sí wàhálà. Ojú ọ̀run tẹ́ ẹ fò láì farakọra. Jùmọ̀kẹ́ kó wà láyé tiẹ̀, ìwọ wà láyé tiẹ̀. Ìjọ tí má dẹ̀ ti fẹ́ rí ẹ, kì í ṣàṣe pé ó máa lọ pè jókòó pé, "Ah, Uncle Laolu fẹ́ rí mi o, this, this, that, that." I know you're matured enough to handle that, right?
Of course. And tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, ó tẹ́ mi lọ́rùn, mo fara mọ́.
That's beautiful.
Ọmọlára.
Why would you barge into my office like that? Eh? Ó pè mí, mo sọ fún ẹ pé mo busy. So kí ló dé tó máa wọlé without an invitation?
So mo pè ẹ́, o náà busy. So ọ̀rẹ́ mi Ọmọlára ló busy pẹ̀lú. Like, I don't understand.
Now listen, ṣá define relationship wa ni. Mo wà lórí ọwọ́ ẹ, kí n wà lórí ọwọ́ mi. So what's your problem?
Really?
Kí ni problem ẹ?
Like, Láolú, ṣo serious ni àbí? Ó dàbí pé ṣo serious nàbó mi nẹ.
Kí ló ń pa ẹlẹ́rìn? Ṣé relationship èmi àti ẹ ṣáà define ẹ? Sórí, nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wà lórí ọwọ́ ẹ, kóun náà wà lórí ọwọ́ ẹ. Tí n bá ti need ẹ, I'll call you. Alright?
Like, mo understand. Ṣé mo ń la Ọmọlára? Láolú, ó fẹ́ máa rotate èmi àtọ̀rẹ́ mi sìn ni because ó fẹ́ máa pín wa.
It is not your problem. It's my problem. Headache tèmi nìyẹn. So please step out of my office. Get out of my office, my friend.
Jùmọ̀kẹ́ ò dẹ̀ máa lọ now. Ah.
Láolú.
So ìwọ fara ẹ̀ balẹ̀, fara ẹ̀ balẹ̀. Ẹ Bíbélì ní ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo ti di ọ̀tun. Sáà lọ nìyẹn o, sáà tiẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣó ti yẹ? Calm down, alright? Kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ fi mí ṣe o. Ṣó understand? In fact, kọ́kọ́ fún mi lákàn nọ́mbà ẹ̀ náà.
Ọlọ́run má máa fún ọmọ ká lẹ́yìn èèyàn báyìí. Má kánjú.
Ẹ̀gbọ́n.
Èmi lẹ̀gbọ́n.
Ẹ kí mi, mo dẹ̀ kí yín àbí.
Ó ti tó ẹ̀ẹ̀mejì bẹ́ẹ̀ mẹ́ta báyìí mo ń wú ẹ lẹ́nu ọ̀nà ẹ, mo kànlẹ̀kùn kànlẹ̀kùn, mi ò rí ẹ. Kí ló ṣẹlẹ̀? Kí ló bá ká?
Ẹ̀gbọ́n, èmi ti ń kẹ́rù mi jáde díẹ̀díẹ̀ kúrò nílé yìí, mi ì tí kò tán ni.
Ò ń kẹ́rù jáde?
Ó ń kó jáde, ìjẹ́ ní kó jáde.
Ẹ máa padà lọ jìyà ni.
Ìyà.
Ohun tó máa ń padà ṣerú yín nìyẹn. Wàá fi gigantic building, wàá fi sílẹ̀, olóṣọpọ̀ wábì kan ìgbádùn facility tó wà nínú bí. Ṣé o lè rí nínú gbogbo àdúgbò yìí? Sọ ilé méjì ládùúgbò yìí tó fún ètò léyìí tọkùn ní green colour Nàìjíríà, sọ fún mi. Ẹ lọ jìyà, ṣùgbọ́n àmọ́ kó o tó lọ ṣọ̀npọ̀ jẹ́wọ́ oṣù 2 lẹ́ ń bí mí ní kó o má lọ jìyà níbi tó o bá fẹ́ lọ o. Ilé ìlómi ó ní kànga, bómi bá lọ wàá pọ́n kànga. Ẹ mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ báyìí máa jẹ́ kí iná permanent inú bí nìkan ni.
Ẹ ṣé ẹ̀gbọ́n. Èmi mọ̀ pé ẹ tí ẹ máa observe ni, ẹ mọ bó ṣe ń lọ, ṣùgbọ́n ẹ lè sọ̀rọ̀. Gbogbo bí ẹ̀rí ti ń ṣe die down tí gbogbo ẹ̀ ń lọ tó ò sí kankan, ẹ mọ̀. Ẹ wá, ẹ jẹ́ kí n sọ̀kan fún yín. Owó oṣù 2 tẹ́ ní mo jẹ yín, mi ò gbàgbé. Kódà máa tún fi another 2 months sí, mo fẹ́ fi yẹn compensate yín. Ẹ̀gbọ́n, èmi japa ni, ẹrù mi tó kù mò ń kó lọ.
Oṣù 2 tó jẹ mí.
Bẹ́ẹ̀ni.
O fẹ́ fowó oṣù 2 lé.
Máa fi compensate yín ni.
Á jẹ́ oṣù 4. Ẹ gbà mí. Wọ́n sọ pé gbogbo nǹkan ń bàjẹ́. Ṣé bí jásó rọ̀ kìíní? Ṣé bí ni mo ń control orílẹ̀-èdè ní àbí kí ni nǹkan tó ń tẹ̀ láti sọ?
Ẹ̀gbọ́n, gbogbo nǹkan ti bàjẹ́, tèmi lọ́n tèmi ni mo kàn ní kí n já yín ni o.
Question tí mo bí ẹ, ọ̀rọ̀ tí mo bí ẹ ló yẹ kó o mi lò. Ṣé mi ni mo ń control orílẹ̀-èdè yìí ní? Abẹ́rẹ́ wá gbà mí torí Ọlọ́run. Mo máa dáràn. Ẹni tí mo tún fojú jọ nínú ilé yìí, òun ló tún ti ń lọ yìí. Ó wá lóun fẹ́ sanwó oṣù 2 lé owó tó ń jẹ. Ṣé wàhálà ò ti dé báyìí lóòótọ́? Ẹ wo, ẹ bá ń pè Ṣaléwá yẹn o, ẹ bá ń pè wá o.
Inú mi dùn fún level of maturity tí mo bá pàdé ń bí lẹ́nu. Fọlákẹ́, you're such a darling.
Thank you.
Yeah, o disappoint me rárá.
Ẹ ṣé gan.
Because tó bá jẹ́ pé àwọn kan ní kíní ṣẹlẹ̀ sí, nǹkan táwọn máa gbọ́ ni wípé ẹ̀ ta fẹ́ sùn jẹ tẹ́lẹ̀, ẹ̀ tó máa lọ fi epo kunra. But this has shown us that ẹ̀yin méjèèjì ẹ nífẹ̀ẹ́ ara yín tọkàntọkàn. And This is be an example to every other aspiring couple. Pé bó ṣe yẹ kó rí lélẹ̀. Fọlákẹ́, bó ṣe fi yá mi yẹn, inú mi dùn. Mo wá fẹ́ assure ẹ wípé a ní disappoint ẹ. A bá máa disappoint ẹ. A ní disappoint ẹ.
Ẹ sure.
Uncle Afọlábí.
Yes.
Ẹ wò, mo really appreciate yín gan ni. Nǹkan tèmi náà rò lẹ sọ yìí. Yeah, inú mi kàn dùn wípé ìfẹ́ tó wà ń bẹ̀ nígbà yẹn, ó ṣì wà ń bẹ̀ báyìí. Yeah.
Uncle Afọlábí.
Yes.
Ẹ ṣé gan.
Olúwa ló ṣe.
Ṣẹ́rí tó bá ní pé kán gun ẹṣin nínú mi kò ní kọsẹ̀. I swear down. I'm so happy. Ṣẹ́rí ẹ̀ can't do without my baby o. Bóyá lẹ mọ̀. Ṣẹ́rí èmi gan náà come pretend láti join. I love him die. As in, yeah. Ẹ mọ̀, ó máa ń láwọn nǹkan kan tó jẹ́ pé èèyàn ní láti ṣe nínú relationship láti jẹ́ láti fi ní new beginning, láti fi rebrand and for reformation. So exactly nǹkan tá a ṣe nìyẹn, and thank God, a kàn ní ká try ẹ̀ wò, ní ká dán ìgbàgbọ́ wa wò. Ọlọ́run dẹ̀ ṣe, ìgbàgbọ́ wa dẹ̀ mú wa lára dá.
Wọ́n jẹ́wọ́ o, wọ́n ti jẹ́wọ́. Ẹ jẹ́ ká kọjú síbẹ̀ yẹn.
Síbo?
Ká kọjú síbẹ̀ yẹn.
Sori, so many things ló run through my mind. Mo kàn wò pé, well, àtòrí nǹkan ṣe kan lọ́lọ́.
Bẹ́ẹ̀ni.
Sometimes tí nǹkan kan ò bá ṣẹlẹ̀, kò ní pave way fún nǹkan míì láti ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
And when I mean nǹkan míì, you know what I'm talking about.
Yeah, a whole lot.
Nǹkan tó kàn ń tí mo kàn wá curious about ni pé babe mi fẹ́ sọ fún mi pé láti ìgbà tí a ti ní that little break, ṣé ọkùnrin kankan ní
Ewu
Ewu ń tiwa. Kí ló kàn wá bẹ̀?
Ah, ẹ má jẹ́ kí ẹ máa gbọ́ nǹkan tọ́rẹ̀ yín sọ. Ọwọ́ mi màá rí funfun nẹ́nẹ́.
Ẹ trust ọ̀rẹ́ mi.
Ah, ah, òun náà trust me now. Fún ìgbà mélòó la fi jà?
Èmi náà trust ẹ.
Ah, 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 ọwọ́ mi màá rí funfun nẹ́nẹ́, èmi màá rí mi màá jù báyìí lọ. Ẹ béèrè lọ́wọ́ ọ̀rẹ́ mi.
Ah, ẹ wo Uncle Afọlábí, ẹ wo, ọ̀rẹ́ mi ò ṣe kankan lẹ́yìn yìí o. Ẹ wo, ojoojúmọ́ la máa fi ń sọ̀rọ̀ yìí. Kódà gan rí nǹkan wà síbẹ̀ tí ń fọ mọ́tò.
Well, n tó ti kọjá ti Gbogbo ẹ ti di fresh báyìí.
Ẹ ti kọjá.
Èmi lókùn tí máa ṣe environmental rẹ̀ sí kí wo how far.
Ẹ gbé lọ hospital, mo jẹ́rìí ọ̀rẹ́ mi, ẹ gbé lọ, gbogbo test ẹ bá fẹ́ ṣe fún un, ẹ ṣe lára ẹ̀.
Tó bá jẹ́rìí mi ò ní ní kó gbé mi lọ sí hospital.
Tọ́.
Ẹ má gbé lọ.
Oh my goodness. Honestly, babe, Hollywood ti lọ gan. I swear down, honestly speaking.
No doubt, no doubt.
She's a real lady, this light-skinned lady. She's my best actress. She's my best.
Òun kọ́ ni favourite tèmi ṣá.
Mo mọ favourite ẹ. Ọjọ́ kan, ọjọ́, okay, má worry. Jẹ́ lọ wo orí Instagram kiri pòun follow ẹ̀.
Àbí mo like pictures
Mo máa block ẹ̀ tàbí kó like picture ẹ̀ lásán, mo máa block ẹ̀ dànù.
That's the best I can do.
Okay.
Yeah, the DM.
I even have something to tell you. Yeah.
Kí ló ṣẹlẹ̀?
Pẹ̀lú nǹkan tá à ń sọ́nsìn ló tún mú burúkú ní ẹ̀sìn mi lọ́kàn. Torí mo rí pé crush ẹ̀ kan ló ń ṣòtàn sí.
Ṣé wàá ti ń jowó ni?
Mo jowú, of course. Nǹkan tí mo ti fẹ́ sọ ni pé kí la tún dúró dè? Tá a bá sọ nǹkan, ó máa ní ẹ owó ní òsì kìíní kan kìíní kan, òkè àgbà àgbọ̀ yẹn. Ìsín báyìí sìn, owó ti wà. Everything tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run, ó ti ṣe gbogbo ẹ̀ fún wa. Àbí ṣá máa ṣe tá a fẹ́ sọ pé kò tó ni àbò fẹ́ sí i, àbí kí ló ń delay wa? Because I don't understand. Honestly, this thing you are laughing over is not funny. Wọ́n gbogbo pátá tí ń bàbọ̀, ó sọ pé o ò lówó ló ṣe ṣe nǹkan kan. Ok, sí tó ti wá lówó sí i, kí ló ń fi mí ṣe gangan? Ṣókan àbí o plan láti fẹ́ mi àbúkọ tẹ̀ kan? Ṣé náà mo jẹ́ kí n mọ̀ bóyá òun fi mí pa látijọ́ yìí ni?
Obìnrin. You see, Fọlákẹ́, mo wà lára àwọn ọkùnrin tó fẹ́ prove àwọn obìnrin míì wrong pé gbogbo ọkùnrin ni ò dáa.
Really?
Yes. Yorùbá ní odò tó bá gbàgbé orísun á gbẹ. Èmi ò lè gbàgbé orísun mi. Fọlákẹ́, when I was nothing, you were there. So ṣé wàá fẹ́ kí n fojú olóore mi gúngi ni? Ó kò possible. Well, like you rightly said, àti wà òkè, Ọlọ́run ti ń tọ́nu wa ìgbà wa padà, àti ní mọ́tò, àti ní so many projects at hand. Ibìkan dẹ̀ wà tá a ti jọ lọ last week, orí ibi tó bá dé.
Well, ìwọ kan mọ ní, but mo ti ń plan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi pé ìjọ tí a bá máa ṣí ilé yẹn náà la máa fi jọ́ ìgbéyàwó wa sí.
Really?
Yes.
Oh my goodness.
So it will be a double blessing for you.
Oh my God, it should have been a surprise. Oh my God, mo like surprise. You shouldn't have told me.
Ẹ ìwọ ló wo tí fẹ́ máa fẹ́ fún wa feel bad now.
Oh my God, my baby. I love you.
Fọlákẹ́.
Yeah.
You are the best thing that has ever happened to me. Irú obìnrin bíi tí ẹ̀ dẹ̀ ṣọ̀wọ́n gbòòrò. From the bottom of my heart, I love you.
Oh my God. I love you too. I love you more.
Àjàdí, ó máa ń ṣẹ́ mi. Ó sọ fún mi pé fàájì máa fẹjú tó báyìí. Tó bá yẹ kó sọ fún mi pé ó máa fẹjú tó báyìí, èyí jẹ́ kó jẹ́ bí irú bí báyìí àti wọ́n máa ṣe fàájì pọ̀ tó báyìí. Ìṣe jẹ́ ká wà ń ta kí gbogbo èèyàn máa rí wa, ká má ṣe kó má ṣe yùn, kó má ṣe yùn.
Má lọ bẹ̀. Ọgbọ́n kan tí mò ń kọ́ nínú ọ̀rọ̀ tó wà lẹ́nu yẹn, wọ́n ní bí Ọlọ́run bá ń kẹ́ èèyàn, báyé bá ń yẹ èèyàn, èèyàn láì lò ní. Bíṣu èèyàn bá ta, kí lèèyàn ṣe? Èèyàn adáwọ́ bò jẹ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n bá wá lọ di pé Àjàdì, mo máa lọ wà ní bá àwọn èèyàn wa máa yọjú lọ́tún lọ́sì, láti wájú, látẹ̀yìn, láti right, láti left, wọ́n máa wá bá mi ń bẹ̀, wọ́n máa gbé condition oríṣiríṣi wá. Èmi ò dẹ̀ fẹ́ rú ẹ̀. Wọ́n ò dẹ̀ mọ̀ ṣòro tó wà nínú ayé tèmi náà. Ọkọ mi nìyẹn, ọkọ mi nìyẹn, ó wà lọ́dọ̀ mẹ́kò tó ń bá mi ṣe lọ́wọ́. Bóyá mo ti parí ẹ̀, bóyá mi ò parí ẹ̀, kò sí kankan nínú wọn tó bẹ̀rẹ̀ pé mọ́tò mi kejì dá o. Àwọn tó máa mọ̀ kó wà nílé mẹkáníìkì wà nínú wọn o. Àmọ́ ṣòro tí wọn náà máa wá gbé bèmí kọ́ sábàbí mọ́tì nílé ọtí ni. Wo jẹ́ rọra máa dá ṣe fàájì mi nínú ilé báyìí. Tó bá dáa kájọ mọ̀, bí ò bá dé ẹjọ́ kájọ mọ̀.
Èyí tó dẹ̀ sọ yìí, ọ̀rọ̀ ńlá ni. Tí mọ́tò rẹ̀ yìí wí kó wá ń ṣe sí báyìí.
Kí mo fẹ́ ṣe sí? Owó tí màá ná lé lórí náà ṣe díẹ̀. Èyí ṣe pé ó wù mí náà kí máa wo mọ́tò mi lọ́dọ̀ mẹkáníìkì. Àmọ́ owó tó pọ̀ díẹ̀ lọ́wọ́ mi ni, kò fi bẹ́ẹ̀ sówó púpọ̀ lọ́wọ́ mi báyìí. Ó ní mo ṣe yẹra yá jẹ́ kó wà níbi tó wà yẹn, torí pé mi ò lè para mi. Àbó gbọ́, wọ́n ní mo ò lè sáré parapa. Ó ní mo ṣe ọ̀rá àfilẹ̀ síbi tó wà náà wípé tọ́lọ́run bá dẹ̀ bò mí láṣìírí, màá mọ bí mo ṣe máa lọ sọ́dọ̀ mi tó máa bá mi ṣe, torí mo ní kan tó ń ṣiṣẹ́ lọ́wọ́, kọ́lọ́ má tún gba yẹn náà ni.
mẹkáníìkì Ẹ lè gbà.
Lọ́wọ́ mi.
Ẹ lè gbà.
Àmọ́ tí tó wà lọ́dọ̀ mẹkáníìkì, mo lè wà kú o, torí wọn ò lè sáré farapa, wọn ò lè para mi o. Èmi ò lè sáré farapa, wọn ò lè para mi. Àìlówó lọ́wọ́ kò dẹ̀ lè pa mí lórúkọ dà o, wọn ò lè sáré farapa. Àìlówó lọ́wọ́ kò dẹ̀ lè pa mí lórúkọ dà o, wọn ò lè sáré farapa.
Mi ò lè para.
Lè para mi.
Àjàdí.
Ní sùúrù, ara tá à ń sọ rèé. Ṣé ò sọ fún yàn kankan pé ó ń bọ̀ lọ́dọ̀ mi wá Fàájì?
Èmi kẹ̀.
Ọ̀nà tún ti ń pè mí, nọ́mbà tó ń pè mí, mi ìmọ̀ rí. Mi ì rírí o.
Ẹgbẹ́.
Alo, Àjàdí ọlọ́kọ̀ rèé o. Mọ́tò ta ló lásìdẹ̀ǹtì? Ẹ wò ó, lè jàjà di mi lẹ fẹ́ pé ó lè jàjà di mi lẹ fẹ́ pé ó lè má jẹ́ mi. Lè dárúkọ yìí, mọ́tò wo lẹ sọ wípé jóná? Mọ́tò wo? Ah! Mo dábàá jíjà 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 jíjà.
Àjàdí.
Ọ̀dà hospital wo ló wà? Hospital wo? Hello.
Àjàdí, kí ló dé?
Wọ́n ní mọ́tò mi jóná, wọ́n ti Wọ́n ní mọ́tò mi jóná, wọ́n ti gbé dẹ́fà lọ hospital.
Jóná kẹ́ ẹ̀. Hospital dẹ́fà. Àjàdí, jáàmù kìíní ìtàn.
Ẹ̀hẹ́n. And so bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣé wo ò mọ̀ wípé oore báyìí ò ní ẹ̀san oore? Àwọn ọ̀rẹ́ kan wà tó ṣe wípé tí nǹkan bá dà yín pọ̀, wàá máa gbàdúrà ní wípé Ọlọ́run má jẹ́ kí n pàdé ẹni mọ́ láyé mi. But you've been there for me. You see, you've done a lot for me in the past. Máa jẹ́ aláìmoore èèyàn tí ń bá ní mi ò rántí. Òun nìsín wá rí little gain from àwọn business tá a jọ ṣe papọ̀. Now you feel you've reached your peak. You've not even started. Sórí àwọn kankan wà tí mo fẹ́ kó yé ẹ. Mo kàn wọ́n pé mo kàn ń wẹ̀ ńgbà tó ra 2019 Range tó ní pé à mo fẹ́ máa cruise ẹ̀ fún rẹ̀. Mo ní you will soon get tired of all this because at a point Cruising around by yourself will be tiring. You just get a driver to take you around town.
That's true. That's true.
You get what I'm saying?
That's true.
So èdè yìí tó ń gbélé báyìí tó ń wo pé tí wàá máa rìn ìgbà tí mo dé ìsìn mo rí tó ń rìn káàkiri tó ní pé òun wo flower kan tó ń gbìn sẹ́yìn. You won't have time for all that. So you just started, bro. You've been good to me and I need to reciprocate that. Tí mi ò bá ṣe, mi ò ń ṣọ̀rẹ́ gidi nìyẹn.
Thank you. Thank you. Thank you. You see, Afolabi, I appreciate the fact that you have a grateful heart. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rẹ́ lèèyàn ń ṣoore fún tí ò tiẹ̀ mọ̀ rárá rárá. Do you understand me? So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run because áńgẹ́lì mi ló jẹ́.
Really?
Yes.
I'm flattered.
Thank you very much from the bottom of my heart. I appreciate you.
Can we stop being emotional, please? Let's stop this. Jọ project hotel tó ń ṣe yẹn nǹkan báwo ni?
Oh, tòtẹ́ yẹn, wọ́n ti fẹ́ ṣe tán, wọ́n ti fẹ́ parí ẹ̀.
Wọ́n ti fẹ́ ṣe tán àbọ̀ ti parí ẹ̀? Because the project is long overdue.
Yeah, I know, you're right. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo fẹ́ máa manage resources ni. Ṣé o mọ̀ pé estate tí mo ń ṣe lọ́wọ́ yẹn, engineer tó bá mi monitor ẹ̀ náà ni mo fẹ́ kó máa monitor tibẹ̀ yẹn because mo trust ẹ̀. You know? So mo wò pé tí n bá tún lọ mẹ́lòmíì wá ń sìn kó má lọ di issue, nǹkan tí mo ń try láti manage nìyẹn. Nǹkan tó fà á.
Kí ló tó ń ṣe bí novice báyìí nínú? Okay, listen, listen. I have told you. Má máa rò pé ọkàn máa gbà ẹ́. Torí pé o rò pé ọkàn máa gbà ẹ́ sìn ló ṣe ìwọ àti engineer ẹ̀ nìkan ẹ̀ handle two projects. That your estate project is equivalent to èèyàn tó handle 10 projects. It's a big project. Ó wá ní kí èèyàn kan péré kẹ́ máa ṣe. Tó bá máa gbà ẹ̀ kan gbà ẹ̀. Owó tí yóò tó owó lèèyàn kan sọ wípé àwọn kan máa gbà mí. You don't need to think of all this. Put people there. Tán bá jẹ, okay, ó lóun need 100 million, ó fún 100 million. Ó gbà ẹ jù, á gbà ẹ pẹ̀lú 5 million. So ṣé 5 million affect wọ? So you need to over àwọn kan wà tó yẹ pé wà á kàn bójú. Àwọn tó ń bá mi ṣiṣẹ́, wọn kàn máa ń gbà mí náà. But àdúrà tẹ́mi ń gbà ní wípé bó ṣe ń gbà mí yẹn, ìwọ Ọlọ́run, let it never occur to me. Let me not feel it in my account wọ́n gbà mí. So delegate people. You need to have people around láti ṣiṣẹ́ fún ẹ. Ìwọ ń sìn, tó bá pè ń gbà mí, wà ló wà níbi ẹsẹ̀, kí ló kàn pẹ̀lú estate? Ìwọ fún wọn lówó lọ́jà ayé tiẹ̀, than think of bówó ṣe máa wọlé sí. Wọ́n ṣe pé wàá máa lọ síbi estate yẹn, wàá máa get people to supervise, get people to manage for you, get people to supervise for you, even your inflow. Jẹ́ kí you need an account officer tó máa ń gbówó ẹ ṣe ń wọlé bó ṣe ń jáde. Don't do that yourself.
Master Fọlábí. Okay, this is what we do. Ìkan àwọn engineer yẹn bá mi recommend ẹ, àbí?
No, I won't do that. Mi ò ní fún anybody tí mo trust. Get people yourself. Learn in the trade. Jẹ́ kán gbà ẹ́ kí ìwọ náà lè mọ̀.
Ọ̀dà. No, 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 no.
Wo, èmi fẹ́ jẹja. Ẹja ìyá Bímpé yẹn. Báwo ni ìjà débẹ̀?
Àbí kí madam ṣe?
Irọ́, irọ́.
Ah ah, Daddy Sodiq, ó ti lọ bí wákàtí kan tí mo ti gbóúnjẹ sórí tébù, tẹ́ ẹ̀ fọwọ́ kan tẹ́ ẹ̀ jẹ. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹun, ẹ jẹun náà. Ah.
Kí ló ń jẹ yìí máa ṣe nínú tó wà lẹ̀? Mọ́tò jóná, ikọ́ dẹnu kọlẹ̀ lọ́dọ̀ mẹ́kò. Ṣé ìtó jóná ló ń jẹ yìí máa pè padà ni? Àbí ìtó wà lọ́dọ̀ mẹ́kò òun ni tí n bá ti jẹun ìtàn máa wá rówó san? Àbó ṣe ó ṣe yá ti fún lọ́ràn báyìí? Àbí wo ni tí wọ́n gbogbo eléyìí?
Ah, okùnú náà máa fi ń gbé dìta. Nígbà tẹ́ ẹ bá jẹun sìn, báwo lè ṣe fẹ́ máa sáré owó lọ́tún lósì tẹ́ fẹ́ fi tún mọ́tò ṣe? Ẹ jẹun o.
Òwò ó dà, mo ń gbàwẹ̀.
Àwẹ̀.
Mo ń gbàwẹ̀.
Ẹ jẹun.
Máa bẹ́ ìjà o.
Àní ẹ jẹun, bẹ́ẹ̀ jẹun mi ní kóńbi tí mo wà, ẹ jẹun o. Ibi tí mo ní kẹ́ jẹun, ẹ má fi ronú ba yára yín jẹ́ o.
Lọ bá wọn tẹ́jọ́ ń kúrò àyíká.
Ẹ wọlé.
Má yẹ kẹ́ni bọ́lí wọlé báwo.
Ah, ẹ máa ẹ ra o.
Báwo ni?
Ẹ ra o, ẹ pẹ̀lẹ́.
Ẹ lẹ́ mà. Ẹ lẹ́ mà.
Ẹ ṣeun.
Ẹ kúṣẹ́. Ẹ kú tọ́jú.
Gàjà rẹ̀.
Ó yà mí lẹ́nu nígbà tí mo gbọ́ sí nǹkan tó ṣẹlẹ̀.
Mọ́tò yẹn jóná ni o.
Káì.
Mọ́tò yẹn jóná, àní irin tún jóná. Irin jóná tó ká. Kò sí nǹkan kan tí mo lè rí mú jáde lára mọ́tò tó jóná yẹn. Tí ò bá jẹ́ pé mo jẹ́ ọkùnrin tó tọkùnrin ni, ó yẹ kí n ti kó sí kànga.
Ibi tèmi náà fẹ́ mọ́rọ̀ gbà ni pé.
Tàbí kí n ti bẹ́ dòdò láì mọ̀wẹ́. Kí ló máa ṣẹlẹ̀? Ẹni tí ò mọ̀wẹ́ tó kán lùdò, kí ló máa ṣe mí?
Ah.
Ẹ ṣe rí ẹni bẹ́ẹ̀ mi bá ṣì wà, ìrètí ṣì ń bẹ ní o.
Ẹ̀ ń tàn wá ní. Àwa tá a wà rúṣòro báyìí, ẹ̀ ń tàn èmi báyìí ni. Torí pé ẹlòmíì, ìrètí ń bẹ, ìrètí ń bẹ ló máa fi rù, ó máa rù kó egun ni. Ìgbà tó bá wá rù kó egun tán, ikú ara máa wà wọ́ sólúwẹ̀. Kí lèèyàn máa wá padà ṣe ìgbà tó máa kú gan ò ní mọ̀. Má jẹ́ ń tàn ẹ́. Kí n má bàa wá wà wọ́ síkú, àbí kíkú má bàa wá wà wọ́ sí mi, àfi kí n tún mọ́tò yẹn ṣe.
Ikú ò ní pa yín.
Ìrànlọ́wọ́ tí wọ́n náà bá wá ní, torí pé mi ò fojú di ẹ́, Ọlọ́run tí ń gbọ́wọ́ ẹ sókè kò ní rẹ̀ ẹ́ wálẹ̀. Ìrànlọ́wọ́ tó bá ní ni kó ṣe fún mi báyìí, torí Ọlọ́run, torí Ọlọ́run bá ń wáyé tó bá ní o.
Ṣe rí Mr. Ajadi, èèyàn lẹ́yìn náà, ẹ ti kúrò ní landlord sí wa, ẹ ti di bàbá wa.
Ah, o ṣe. Wọn kì í mo ti ń di bí bàbá lọ.
Ah, ẹ ti di bàbá wa.
O ṣé, o ṣé.
Ní tí mo kàn máa sọ ni pé
Ìgbà tí nǹkan dẹ̀, ìgbà tí mo dẹ̀ lówó lọ́wọ́ ẹ, tí nǹkan tó bàjẹ́, o rí pé mi ò làrún.
Ẹ̀yin tèmi náà fi sọ pé ẹ ti kúrò ní landlord, ẹ ti di bàbá ni.
Ìwọ náà gbàgbé àìmọye ọjọ́ tó máa wá kànlẹ̀kùn ya Sọ̀díkì bí ó máa fún ẹ lọ́bẹ̀, ó máa fún ẹ ní oríṣiríṣi nǹkan. Náà náìsí. Ó rántí ọjọ́ tóbìnrin méjì tí wọ́n pàdé nínú yàrá ẹ̀ tó fi mú kan wá sí ọ̀dọ̀ ya Sọ̀díkì tí kan wà ní ọ̀dọ̀ ẹ̀. Ìgbà tí mo dé ní ìyá Sọ̀díkì sọ fún mi, mi ò dẹ̀ sọ dọ́là. Èkejì yẹn mo dẹ̀ mọ̀ dáadáa, òun gangan ni mo rò pé ìyàwó ẹ tẹ́lẹ̀, mo máa ń pàdé ẹ̀ ń ta, mi ì dẹ̀ sọ fún rí. Torí ká ní mo sọ fún yẹn ni, bí mo ṣe ń wò yẹn bí emèrè ni, ó lè ti ba ayé ẹ̀ jẹ́ kó má tiẹ̀ sí mọ́ dè ní báyìí. Bọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ara àwọn oore tó heavy tí mo ti ṣe fún ẹ rí nìyẹn.
Ṣe rí ìpé wo nǹkan tèmi náà rò pọ̀ ní ẹ tí mo sọ pé èèyàn ni yín. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe fún wa ń sìn ni pé, èló lowó tá à ń wá yìí náà?
Engine 450, wọ́n dẹ̀ ní gear bíi 380.
Torí pọ́n ní owó tó bá ti níye, àbùkù ti bá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mi tó pé iwájú yín o.
Nìkíni máa respect mi mọ́, mo wà ní ìṣòro respect mi. Máa pòwe ẹ lọ, òwò tó bá wá sọ́kàn ẹ.
Màá bá yín wá owó yẹn.
Ah, o ṣé.
Màá bá yín wá.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, o ṣé. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ló ní kí n máa ro ẹ̀kún. O ṣé.
Nǹkan kan tó kàn kọ mí lóminú ni pé báwo lẹ ṣe fẹ́ san padà?
Má dá padà. Tó ló bá a má dá padà, owó mi máa ń jẹ́ gan. Àwọn èèyàn máa ń dúró de mọ́tò mi níbẹ̀ ni pé mi nìkan ni mo wà ń gbòòrò. Wọ́n máa ń dúró de mi níjọ́.
Kò sí wàhálà. Bẹ́ẹ̀ bá tiẹ̀ dá padà, a máa wá nǹkan tá a máa fi yọ síra wọn, àbí bó ṣe kí n fi tó kù lọ lé, àbí báwo?
Mi ò kẹ́ o. Tó bá wù ẹ́, ó lè lu yàrá mi mọ́ yàrá ẹ̀. Mi ò sí problem, mi ò ṣeré.
Kò sí wàhálà, kò sí wàhálà. Àwa nǹkan ṣe sí.
Bá mi wá
nǹkan ṣe sí. Ọlọ́run á dẹ̀ kọ́ wa mọ̀ ṣe.
O ṣé o, o ṣé o. Àbúrò mi, gbogbo ohun tó o bá ní lágbára tó o lè ṣe ni kó o bá mi ṣe.
Ẹ má worry, má ṣe.
Ìṣòro tí mo wà yìí, tí mo fi ń fẹ́ wọ́nà tí máa fi tún mọ́tò mi ṣe, o ò ní sí nírú ìṣòro bẹ́ẹ̀ o.
Àmín.
O ò ní bọ́ sínú ìṣòro obìnrin, o ò ní bọ́ sínú tọrẹ, ayé ò ní bàjẹ́. Bá mi wájọ.
Ẹ má worry.
Please.
Ẹ̀yin náà come back, wọ́n pè kó come back.
O ṣe, bá wá nǹkan ṣe sí.
Àjàdí ọlọ́kọ̀. Àjàdí ọlọ́kọ̀. A máa rọra ṣe sùúrù lónìí ilé ayé, ilé ayé dùn gan, ilé ayé tún gbẹ̀gẹ́. Àjàdí ọlọ́kọ̀. Wọlé ìwé, ẹ wọlé, ẹ jókòó, oníṣẹ́ ìjọba. Bàbá màmá ẹ wọlé, mú chéjì rẹ dání o. Àjàdí ọlọ́kọ̀. Dúráìvà tẹ̀ ẹ́ jẹ́jẹ́, olóyún ó pọ̀mọ́ ó fẹ́ sọ̀kalẹ̀. Ó fa báàgì dání, dúráìvà dúró dè mí o. Àjàdí ọlọ́kọ̀. Olóríire ló ń pèrò sọ́kọ̀, aláyọ̀ kó wọlé. Bùrọ̀dá ẹ̀sùn sẹ́yìn, ẹ jẹ́ káláyọ̀ kó wọlé.
Akọ̀wé. Akọ̀wé. Bóòní, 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 ṣé wàá pa? Báwo ni? Ẹ kú gbádùn. Aláyé kọ́. Ṣé wàá pa?
Àgbà tí mo ti rí mo ti mọ̀ pé ẹ̀gbọ́n yìí.
Bóòní, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ tẹ̀lé kọ́kọ́ fi ṣẹ́ lẹ́nu, ẹ tẹ̀lé mi. Ẹ má pariwo, ẹ má pariwo.
Ọlọ́run ò dààmú láyé
Ẹ sà.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ tó bá fẹ́ bọ́ọ̀lù èèyàn ní kẹwàá, àwọn customers jókòó kalẹ̀. Ẹ lọ, get out, ó yá gbóyè padà sí ìdíṣẹ́ yìí. Ẹ bá sí ìdíṣẹ́ yìí.
Ọ̀gá, ọ̀gá, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé rí, ẹ farabalẹ̀. Ẹ má worry, màá wá rí bọ́ ìwọ Make sure kó bá mi fọ mọ́tò mi. Wàá ṣeré. Màá rí kí tó lọ.
Mi ìgbọ́n pọ̀, ó lè má mo ní kẹ́
Ṣe máa lọ ẹ parí.
Ṣé àmú gbọ́dọ̀? Ẹ ẹ ẹ ẹ ẹ orí yóò dáa. Ṣé wọn kò fọ́ǹbù? Mi ò ṣeré o, fọ́ǹbù gan. O fọ́ǹbù kò dẹ̀ ṣẹ̀ mí. Mò ń pàṣẹ fáwọn ọmọ yẹn pé kó máa lọ. Òun jẹ́ kí n mọ̀ pé ó ti wà lọ́wọ́ ẹ̀ nìyẹn.
Irọ́, àmì ò tó gbéná wojú yín náà.
Báwo lẹ́fìrìtì?
Àdúpẹ́ lọ́wọ́ lọ.
Iná ẹ̀ ò ní tán.
Àmín.
Owó ò ní tán lọ́wọ́ ẹ̀.
Àmín.
Sórí àdúrà tá à ń gbà fún ẹ nígbà tó wà ń bí ló ń ṣẹ̀ mọ́ ẹ lára. That was a day tí mo ní 3 days fasting torí tiẹ̀ pé kò sáà lè jẹyàn. Sórí àdúrà tí mo ṣe lónìí ni mo rí pé mo confirm ẹ pé àdúrà mi gbà lórí ẹ̀ tán pátápátá. Ah, ó mọ̀ kí nǹkan dúró báyìí pé odidi graduate ló ń fọ mọ́tò. Tó bá dẹ̀ ń fọ mọ́tò báyìí, wàá tún yọ̀ọ̀dì sẹ́yìn. Tí n bá sọ ilé ò ní gbà, ó mà dàbẹ́ pé àsọdùn ni. Àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó ti ṣẹ̀mí tí mi can't. Ṣé o rántí pé páìpù kan wà tó fọ́ nígbà tí o ṣì wà ń bí tí ò dáa fún ẹ, táyé ò dáa? Lẹ́yìn bíi tó bàjẹ́ ní ìtúnṣe dìsìn.
Tí ẹ̀yin bá.
Ẹ ẹ̀mí ìtúnṣe dìsìn.
Mo rántí.
So Ọlọ́run ẹ̀ tí wàá tiẹ̀ wá, à ń láti rán pọ́ọ̀pù yẹn láti ìsàlẹ̀ wá ká gbó wá sókè báyìí.
Ẹ̀gbọ́n, ṣe rí, ẹ má worry. Actually, kì í ṣe pipe yẹn nìkan ni mo rò pé ó yẹ kẹ́ ẹ fix. Mi ò rí much development kankan bí báyìí. Irú ẹ̀yìn yìí nísìnyí tí gbó kún yìí, ó yẹ ká kàn nǹkan kan káwọn customers jókòó kan wà comfortable. Àbí kí lẹ rò?
Ojú ọmọ kan tó mọ̀re ni. Ojú ọmọ, ṣé ọ̀nà tẹ̀dá ọ̀sẹ̀ tó wá fọ mọ́tò mi tó yẹ pé máa nǹkan sọ pé òun dáwó nù tí mo san lọ́wọ́ ara mi.
Ok, tó wò yẹn já kò rí.
Gbogbo ohun tó máa ṣe fún mi kò ṣe kékeré lórí báwọn kọ́sọ́mà ṣe jókòó tó yẹ kí wọ́n ń dóde àwọn orú mú wọn. So bá a ṣe máa kọ́fà bíi téèsì máa wà ńbẹ̀, ó lè má jẹyọ kan àbí méjì kókàn wà ńbẹ̀ káwọn kọ́sọ́mà mi máa relax.
Ẹ̀wọ̀ ẹ kọ́ ètè bá fọ mọ́tò wa.
Àmọ́ bá yín fọ, ẹ má bínú sà. Ẹ bá wọn fọ mọ́tò wọn o. Àwọn náà kọ́ dénú àwọn tí àwọn kọ́sọ́mà.
Kí ẹ lè bọ̀ pé mo mean business, ẹ kọ́kọ́ fún mi ní account number yín kí n ṣòwò pipe yẹn sí yín.
Má ṣe ìyọnu, má rọ̀ṣì ara ẹ̀. Máa bọ̀ láyé ọ̀gá, wá jókòó sáyé ọ̀gá.
Irọ́, ẹ má ẹ má jẹ́ kí n jókòó sáyé ọ̀gá.
Wá jókòó sáyé ọ̀gá, má rọ̀ṣì
Ìkòròwò ohun abádìjáwò gígùn nígùn ntòjú bá farabalẹ̀ àrímú ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà.
Daddy Sodiq.
Inú àdámọ̀ bàjẹ́.
Kí ló dé tẹ wá káríjọ tẹ dorí kodò? Ṣé kò sí?
Ta ló kárí jọ?
Ẹ káríjọ. Mo ṣàṣì wọlé, mo rí pé ẹ káríjọ ni. Mi dẹ̀ mọ̀ nǹkan tẹ gbé sọ́kàn tẹ káríjọ tẹ dorí kodò, àdẹ̀mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Tó bá fẹ́ sọ̀rọ̀ kó sọ jàre, ta lórí tó ń kárí jọ, ń máa kárí jọ fún.
Ń da, mo ti gbọ́ yín. Èmi wá sọ nǹkan kan ní ọmọ àfọ̀rọ̀ kan tó yín létí tí mò ń ríro. Ó yá yín ò wá ríro ni kò wá yé mi. Ṣé ẹ̀yin ò rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ni? Ṣáàrò ò bá yín sọ̀rọ̀ ni? Ṣáàrò ò fún yín ni? Ah! Hey! Ẹ̀yin náà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ń dàrú, tí gbogbo ẹ̀ ń ṣe yánmayànmá. Mọ́tò rẹ̀ ló jóná yìí, odidi mọ́tò. Ó dẹ̀ jóná, ó jóná. Ìkan dẹnu kọlẹ̀ síbi tó wà. Lọ́ọ́ ti tọwọ́ bọ̀ lójú, tọwọ́ bọ̀ lójú tí ò ṣàtúnṣe ń bẹ̀. Ẹ wá ní pé ẹ mò ń sọ̀rọ̀. Ṣé ẹ dúró ná, ṣàrò fún yín ni? Ṣàrò sọ̀rọ̀ fẹ́yìn ni?
Sọ̀rọ̀ fún mi bí báwo? Tára ọba fún mi, sára ti fu ẹ́. O ti fẹ́ jẹ́wọ́.
Ara fún mi.
O ti fẹ́ jẹ́wọ́ pé wọ́n ló wà nídìí tó ń ṣẹlẹ̀.
Jẹ́wọ́.
Kí ni túmọ̀ gbogbo wèrè tó ń sọ yìí? Tó bá máa kà ká kíá. Ká dẹ̀ mọ̀ pé wọ́n ló wà nídìí ìṣòro tó wà nínú ilé, simple.
Èmi ò ní kà.
Kí wàá ló sọ?
Ọlọ́run jẹ́ nǹkan. Ẹ wò, Daddy Sodiq, mo fọlọ́run bẹ̀ yín. Ṣé ìfura sọmọ tó wà nulẹ̀ yìí ni? Ṣé ìfura sọmọ ọkùnrin tó ń pè ńlá olú yìí ni? Ṣé ìfura sí ni? Ẹ fura sí. Ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀.
Ilé ìkọ́ ló yẹ kó wá sọ. Ọtí ló yẹ kó gbé wá. Ọtí ló yẹ kó gbé wá bí ká fi celebrate ẹ̀.
Pé kí ni?
Ká fi celebrate ẹ̀ pé wọ́n promote ẹ nínú ẹgbẹ́ èmèrè tó wà. Nítorí pé ṣe ló ń dàgbà sí nínú ẹgbẹ́ tó wà yìí. Ọmọ ọlọ́mọ tọ́wọ́ ẹ̀ ti ń jí, tí gbèjà ti ń dé bá, òun ló fẹ́ máa sọ lẹ́nu. Táwọn ìyá ọmọ ẹ̀ bá mọ̀ pé òun sọ lẹ́nu pé òun ló ń bòdìndín ilé ìjẹ́sọ̀ kan lè pẹ́ pa ẹ́.
Ọlọ́run jẹ́ ó pípa mi, orí mi kọ, ẹlẹ́dàá mi kọ. Daddy Sodiq, bá ṣe máa bá yín sọ̀rọ̀ tí wọ́n ṣe jẹ́ máa kọrin mọ́lẹ̀ kọrin mọ́lẹ̀. Ṣé yín ò rí pé àdìgbà tí Láolú ti ń mọ́wọ́ lọ sẹ́nu tó ti ń ṣe dáadáa ní gbogbo nǹkan nulẹ̀ ti ń dàrú? Ẹ̀mí èèyàn tó ti kó jáde nulẹ̀ yìí ni. Ẹ fún ní ìwé kẹjọ jáde nulẹ̀.
Àtìgbà yẹn nìwọ náà ti hate ọmọ yẹn. Orí ẹ̀ ò dẹ̀ pé ọmọ kan ṣo tó kù mọ́ wa tán fi ń rí inú ilé ìpinnu ilé gidi ni ó tún ní ká lè dànù.
Ẹ lè.
Ẹ́ńjìnì tí mo ní mo rà lọ́jọ́ sí, tí mo ní mo lọ yá owó fún.
Ṣebí gbèsè wà ńlẹ̀.
Jẹjẹjẹ.
Gbèsè ẹ̀ wà ńlẹ̀ tó ẹ sì máa rán san tẹ́ ẹ̀ tí ì rẹ̀ san tẹ́ ẹ̀ sówó tẹ́ ẹ máa fi san.
Ṣé gbèsè ò sí ńlẹ̀ ni?
Láòlú ló fún mi lówó.
Ó yá yín?
Bẹ́ẹ̀, kò yá mi o. Yàrá tó lò yẹn, 30 years ló máa fi lò. Bẹ́ẹ̀ ni o, 30 ọgbọ̀n ọdún ló máa fi lo yàrá yẹn.
30 years?
Ó dẹ̀ ti san gbogbo iye owó ọdún tó fẹ́ lò. Ibi tó gun bá ti ń wá òní kẹ́ ẹ̀ jẹ́ ká jọ rò.
30 years?
Bẹ́ẹ̀ ni, ara ẹ̀ ni mo fi rẹ́ engine tí mo dẹ̀ fi san owó jíà kó tó dìpọ̀ tó bàjẹ́ bó ṣe bàjẹ́.
Láolú ti gbalé mọ́ wa lọ́wọ́.
Lọ́nà wo?
Ah, ó ti gbẹ, ó ń bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Àìlájú ẹnìyẹn o.
Ah.
Àìjáde ẹni ó lọ Èkó, kó lọ Ìbàdàn, lọ àwọn ìlú ńláńlá tó tún lajú dáadáa. Wọ́n sanwó 10 years sílẹ̀, wọ́n sanwó 15 years sílẹ̀, ó sì wáá jọ yín lójú.
Ah, kò burú, èmi kúkú sọ tèmi. Láolú ti gbalé mọ́ yín lọ́wọ́, nǹkan ń ṣẹlẹ̀. Láolú ló ń ṣe mánu léyìí.
Ó ti kówó wá o. Kí ni ká wá ṣe báyìí sìn? Ṣé wàá wá gbà lọ́wọ́ mi?
Ẹ tètè lé bọ́ta.
Wèrè, ṣe wàá gba ìtókù lọ́wọ́ mi?
Ẹ tètè lé bọ́ta, òun ló ń ṣe wánu léyìí, ẹ fúnra sí i.
Wọ́n ń ṣe Wọ́n ń ṣe wánú léwèrè ẹran tí kùn powder.
Ó yá, mú kan.
Ẹ bá mú.
Wọn kì í bá yàn mu.
Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí? Torí gbogbo nǹkan tẹ̀ nà sí ọ̀dọ̀ mi, black pọ̀ ju brown lọ. Èmi ò dẹ̀ ń like nǹkan dúdú.
Èyí tó bá wọ̀n ń bẹ̀ ni kó o mú. Ìwọ ló fẹ́ béèrè nǹkan. Bismillah.
Ẹ pé black wà lẹ́gbẹ̀ẹ́ brown, ti brown yìí ni mo mú, ilé brown.
Ẹ mo ti rí brown. Bismillah rahman rahim. Iná máa mọ̀ rúṣà àdàṣáyà ayakun lọ́la kun fàkun. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Èmi lè wo sá.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin.
Àmọ́ tẹ́ fi ṣe tán, ojú mi lẹ̀ ń wo. Ṣé mi ní ìṣòro ara mi ni?
Ìwọ kọ́ ní ìṣúra rẹ̀. Lóòótọ́ lóòótọ́, nínú ilé ẹni ẹ̀rọ iṣu wà ń bẹ tó tọ́, ṣùgbọ́n Ọlọ́run ti yẹ ká mọ̀ wípé níwọ̀nba àgbà tó bá ti gbọ́ràn, ìṣòro tó wà ń bẹ máa kú lágbára Ọlọ́run. Nínú ilé yín, ẹ sọ fún mi pé àwọn èèyàn ti kókó ń bẹ.
Àná tí kó kúrò tán, gbogbo àwọn èèyàn tó wà níbẹ̀ tí kó jáde, wọ́n ti kó jáde. Ohun tó wà fà gángan lèmi gan ọmọ ilé mi tó jẹ́ pé star ni. Àwọn èèyàn wọ́n á máa kó kúrò nínú ilé tán wà tán ti ń gbé o. Wọ́n ò jẹ́ wọlé o, wọ́n á dẹ̀ àbàndọ̀nù lé yẹn, wọ́n á wá sọ́dọ̀ tèmi láti wá gbé. Kí ló lè fà?
Àmọ́ ṣá, àwọn kan ṣì wà ń bẹ yẹn tó jẹ́ pé àwọn náà ń gbàbọ̀dì fún ilé yẹn. Tẹ́ ẹ bá wo dáadáa.
Àwọn kan yìí wà ń bẹ.
Wọ́n sì wà ń bẹ.
Lára àwọn tó wà bẹ yẹn náà ń gbàbọ̀dè fún lé.
Bóyá wọ́n kẹ́rù síbẹ̀ o, bóyá wọ́n sùn bẹ́ẹ̀, wọ́n ṣáàṣì.
Ìtọ́sà ṣe pàtàkì jù ni pé káwọn tó ìwà nínú ilé yẹn kọ́ ṣe kí ni, kọ́ kúrò ń bẹ̀.
Àfi tí wọ́n bá kúrò ń bẹ̀.
Ó ti tán, ó ti tán. Èmi fúnra mi ti fura pé olórí burúkú ọmọ kan wà ń bẹ̀. Ṣé ẹni tó wà nínú yàrá yẹn ló ń fa gbogbo tó wà lẹ́yà Ẹ má wọrí, ẹ fẹ́ ẹ ń lọ́gbọ́n àgbà pẹ̀lú mi ni.
Mi ò sọ bẹ́ẹ̀. Ká lè yanjú ẹ̀ lẹ́ẹ̀kan náà.
Ó yé mi, ó yé mi, bọ̀ mo ti sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà pé máa lè kúrò bẹ́ẹ̀ torí mo ti ń fura. Ìsìn tẹ́ ti wá sọ́ọ̀sìn, ẹ ti fojú ọ̀nà hàn mi. Ẹ jẹ́ kí n lé gbogbo àwọn tó kú wà nínú ilé, kí n lọ lé wọn kíákíá.
Kẹ́ ẹ tó lé wọn, ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Àáfà lèmi náà, wòlíì lèmi náà, màá bá yín. Mo ti mú.
Mo lẹ̀ ń lọ.
Mo ilé mi ni mo lọ, máa lé wọn dànù.
A'udhu billahi minash shaitani rajim.
Hey, Daddy Sodiq, ó yẹ kó mọ̀ wípé iye kan alábàáhùn kò ju mẹ́ta lọ. Ṣé ìgbà tó dágbére fún mi kò dẹ̀ kí n gbá bọ̀ ni? Ó wọlé látẹ̀kán sìn, ó sọ̀rọ̀ látànà tẹ́ ẹ ti lọ. Ìgbà tẹ́ dẹ̀dẹ̀, ṣé kẹ̀yẹ̀kẹ́ dẹ̀ fún mi lésì padà? A dẹ̀ ń béèrè ọ̀rọ̀, ẹ̀ sọ mí di rédíò àsọ̀rọ̀ máa gbèsè. Eré ẹsẹ̀ tí ń gan ò mọ̀, eré ẹsẹ̀ yóò mọ̀ rárá. Tẹ bá dẹ̀ dálẹ̀ ọ̀run mi lẹ máa dá sí, torí à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, ẹ̀ ń pa, ẹ̀ mú fóònù, ẹ̀ ń kọlù, ẹ̀ ń mú fóònù sọ́wọ́ ilé, ẹ̀ ń kọlù, ẹ̀ fún mi lésì.
Hello, kí gbogbo pọ́nṣọpọ́nṣọ yìí, mo ti pẹ̀ tipẹ́ nísàlẹ̀ bo. Má bọ̀ lókè, má bọ̀ lọ́dọ̀ mi lókè, má bọ̀, má bọ̀, mo fẹ́ rí ẹni.
Ta lẹ ń pè? Daddy Sodiq, ta lẹ ń pè? Ẹ dáhùn.
Ṣé wọn ló wọlé nú ọ̀nà? Má wọlé bọ̀, má bọ̀, má bọ̀.
Ta ló ń wọlé bọ̀? Ẹ ah, mi ò mọ̀, mi mọ̀ ẹ ìṣì ẹ.
Wọlé kó o jókòó tiẹ̀, fi tiẹ̀ lẹ̀, fi tiẹ̀ lẹ̀. Ẹni ayé bá ń ṣe wọn ìṣòro ó mọ̀ fòun lẹ̀ o. Èmi àti ẹni kò jájọ sọ̀rọ̀ tó important.
Ó mọ̀ kí létà wà nínú ẹ̀, mo jogún ẹ̀ ni.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ sọ fún wa.
Bí mo dẹ̀ ṣe jogún ẹ̀ tó, àwọn mọ̀lẹ́bí wọ́n yìí láṣẹ lórí ìlú ilé. Wọ́n bá pè mí, ọmọ bàbá Súfí wọ́n ní ṣòro, ọmọ ìyá Jọkẹ́ wọ́n ní problem. Àwọn méjèèjì kẹ̀dẹ̀rẹ̀ àtẹ̀yàn méjì náà nínú mọ̀lẹ́bí, wọ́n ṣàlàwọ̀n fẹ́ wá wà bí títí àwọn máa fi yanjú ìṣòro yìí. Mo láṣẹ lórí inú ilé yìí ni, àmọ́ mi ì lè sọ pé kí mọ̀lẹ́bí má wà bí. Téèyàn kan bá mẹ́yọ kan, téèyàn kan mú méjì, mélòó ló kù nínú ilé? Ó mọ̀ kí inú ilé ti tán. Ìtorí ẹ̀ ni mo ṣe wá sọ pé jọ̀, torí Ọlọ́run, yàrá tó ń lò yẹn, o máa bá mi yọ̀ǹda yàrá yẹn, o máa yọ̀ǹda yàrá yẹn fún mi, nítorí pé kan kò ṣe orí ẹ̀pẹ̀ ẹ̀rín tó rí yẹn, inú mi dùn torí pé bí ẹ̀gbọ́n àtàbúrò lèmi àti ẹ̀ ṣe jọ ń ṣe bẹ́ẹ̀ ni jọ.
Torí kébì àti bá ṣe ń ṣe bẹ́ẹ̀ gbé àtàbúrò làwọn adarí ṣe máa ń pọ̀. Ṣé nígbà tẹ́ sọ pé wọ́n ti ń bọ̀, mo rò pé bóyá ìṣòro tó ń ní, bóyá ẹ fẹ́ mú wọn lọ sọ́dọ̀ babaláwo ni o, àbọ̀dọ̀ àáfàá ni o, àbí kan.
Ọ̀rọ̀ tí mo á sọ lẹ̀ wá dàbẹ̀ ni pé mo jẹ́ comedian, àbí bíi pé mò ń ṣeré, àbí kí ló ń wí? Àní mọ̀lẹ́bí fẹ́ lo yàrá tó wà kó kúrò ńbẹ̀, wọ́n dẹ̀ ti make provision fún ẹ. Ṣó ti yẹ ẹ́ sìn? Bàbá Tájù tí wọ́n wà ní street kejì yẹn, mọ̀ kó máa mọ́lé yẹn náà, ilé tí wọ́n ti rẹ̀ wájú ẹ̀ yẹn, yàrá ẹ̀ dẹ̀ dáa, ó dẹ̀ fẹ́ dáadáa ju yàrá tó wà yẹn lọ. Room and parlour kan sì ṣí sílẹ̀ bẹ̀ lọ́lù ibẹ̀ ni kò kẹ́rù ẹ̀ wá kàn kẹ́rù kúrò bí wà lẹ̀ lọ room and parlour yẹn, yàrá yẹn gangan làwọn
Bàbá Àjàdí, a máa ń pe ọ̀rọ̀ ìlówó, ó máa ń lárónù.
Bíi ti báwo?
Ṣé ẹ ti gbàgbé àjọsọ tó wà láàrin mi àti yín lórí ọ̀rọ̀ yàrá yẹn ni?
Èmi ò gbàgbé, ṣe bó sanwó 30 years fún mi.
Ẹ mélòó mo ti wá lò nù 30 years?
Màmá dára ẹ láàmú, ìṣòro wọn tán ní ṣe bí kán fi yanjú ẹ ní o máa padà sí yàrá tó wà, kó kàn bá mi lọ sọ́dọ̀ bàbá Tájù ní táwọn máa fi yanjú ìṣòro wọn.
Ẹ dà.
Jù bẹ́ẹ̀ lọ.
Mo láyè láti sọ fún yín pé mímí kan kò lè mímí kò ní.
O ò lè kúrò.
Ẹ gbọ́ mi dáadáa, ẹ gbọ́ mi.
O ò ní kúrò ní yàrá.
Mi lè kúrò ní yàrá yẹn. Kọ́ bọ̀. Ṣé ẹ ti gbàgbé pé ibi náà láti jọ agreement ni?
Sàn bí sórin mẹ́jà ni.
Ẹ rò bẹ́ẹ̀ kẹ́ tó gbowó 30 years.
Ó dá tó máa ṣẹlẹ̀ lélẹ̀, má wọrí, máa dáwó padà fún ẹ. Mi tí wá àti tó ti lò tẹ́lẹ̀, máa dá gbogbo ẹ̀ padà fún ẹ kó nu yàrá.
Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe. 30 years tí mo sanwó ẹnu yàrá yẹn á pé.
Lẹ́yìn tí mo ní pé máa dáwó padà fún ẹ.
Mi ò gbàgbé.
Kò lè dáa fún ẹ. Orí ń ta ẹ. Abọ́jọ orí ń ta ẹ, ó dà kórí ẹ ti yí sínú. Tó bá kó lẹ́rọ̀ wà kó lélẹ̀ bí mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Mo ní mọ̀lẹ́bí fẹ́ lo yàrá oníwọ̀n àbá yí ẹ fẹ́ bàjẹ́ ni.
Ẹ máa lọ kọ́lé mi fún wọn ni.
Àbórí ẹ
Ẹ wọ́n bí ẹ kàn sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ẹ̀rànjú ẹ̀dẹ̀ ẹ̀rànjú látàárọ̀. Kí ni ṣé ẹ ti gbàgbé receipt wà lọ́wọ́ mi?
Tí receipt bá wà lọ́wọ́ ẹ̀, mo ní mo fẹ́ dáwó padà fún mi.
Kò sí nǹkan tẹ́ lè ṣe. Lọ́tọ̀ ìgbà kí gbogbo àwọn mọ̀lẹ́bí yìí dé, mímí kan lè mímí kò.
Lọ́tọ̀ Jájọ kọ.
mo sọ fún yín.
Bámi kọ.
Ẹ rè é. Màá ń nà yín mọ́.
Màá gbẹ́ Màá gbẹ́ lọ kálágbé.
Màá ń nà yín mọ́. Ó dáa.
Nù ẹ̀ mọ́. Èmi rè. Èmi rè nọ́mí.
Èmi ò lè nà yín mọ́lẹ̀. Mo mọ̀ òfin.
Ìyá sọ̀dí.
Mo mọ̀ òfin, mi ò lè nà yín mọ́lẹ̀. N tó máa nà yín wà lẹ́yìn ẹ̀ṣọ́.
Lẹ́bi àbí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Lẹ́bi àbí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Bàbá làárọ̀ wà rí wo.
Ẹ ó dáa.
Bàbá làárọ̀ wà rí wo. Máa ṣú
Mi ò lè jẹ́ kẹ́ ẹ rán mi lọ ẹ̀wọ̀n.
Máa ṣú ẹ.
Ẹ̀yin ẹ mọ̀ kankan.
Èmi ló Èmi ló wá Èmi ló wá nà mọ́lẹ́ àbí?
Ẹ mọ̀ kankan.
Èmi ló nà mọ́lẹ́, kò sí wàhálà. Olórí burúkú ìyàwó tá a fẹ́, òun gbọ́ pọ́n fẹ́ nà mí, kò ní í yọjú. Ìgbà tó bá nà mí tẹ́yìn mi yọ tẹ́ni wíìrì fẹ́ lọ. Jẹun.
Ọláolú, ah, bó ṣe ń dùn, bó ṣe ń dán nínú ilé yìí, èṣù oníbàjẹ́ lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Bó a bá ń kó ọmọ báyìí nínú ilé yìí ni.
Àmín.
Ọkùnrin àbíró, obìnrin àbíyè.
Àmín.
Ah, inú mi dùn gidi gan ni. Ah, inú mi dùn. Àmọ́ ṣé ó tún wá kú kinní kan, Ọláolú? Ọ̀pọ̀ aláǹgbá ló dun ẹnu délẹ̀ táwọn ètí nù ún. Ẹ méjèèjì ni mò ń bá sọ̀rọ̀ o. Mi ò dá nìkan báwọn nìkan ṣoṣo sọ o, nítorí pé bí iṣu ẹni bá ń ta láyé, èèyàn ń dáwọ́ bò jẹ ni o. Ṣé o mọ̀ yìí pé ó yẹ kó o ṣọ́ra gidi gan fún àwọn ọ̀rẹ́ ẹ̀? Nítorí pé àwọn ọ̀rẹ́, gbogbo nǹkan tó dàbò lẹ̀ yìí, tó kọ́ kalẹ̀ yìí, inú ẹlòmíì lè máa dùn sí i o.
Màámi, ẹ jẹ́ wọn ọmọ pẹ́pẹ́ jù báyìí lọ, ẹ tún máa pẹ́ fún wa gan-an ni. Ẹ ṣé gan ni mà. Ah, ẹ bèrè lọ́wọ́ ọkọ mi, èmi ò kí ń kọ́ rẹ̀. Ó mọ̀ pé jẹ́ẹ́jẹ́ ibi tó bá fi mí sí báyìí, ibẹ̀ ni mò ń dúró sí.
Ẹ màmí, ẹ ti mọ ọmọ tẹ́ ẹ bí. Ẹ mọ̀ pé èmi ò lọ́rẹ̀ẹ́ kọ̀ọ̀kan tí mò ń kó.
Bẹ́ẹ̀ni.
As a matter of fact, gbogbo nǹkan tí mò ń ṣe Routine mi ni pé kí n lọ bí iṣẹ́, kí n dé. Except once in a while tí bá ní meeting pẹ̀lú àwọn business associate mi. In fact, mo ní kan lálẹ́ tí mo lọ. Lẹ́yìn yẹn, kí n lọ bí iṣẹ́, kí n wọlé ní kí ni Jéròmí ṣe ń tà.
Ẹ wò ó jàre màmí, èmi kan ti ní nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ meeting tó ń sọ yìí. Ọ̀rọ̀ Ọláolúwa ò fẹ́ yé mi láàrin kan. Every Thursday lálẹ́ ló máa ń lọ sí meeting. Tó bá dẹ̀ lọ meeting yìí báyìí, ó di ọjọ́ kejì kó tó dé. Èmi ò understand àwọn irú meeting, irú nature meeting tó ń ṣe tó jẹ́ wípé alẹ́ yìí, alẹ́ yẹn dẹ̀ rí kò ní dé lọ́jọ́ yẹn, àfọjọ́ kejì. Ẹ jọ̀ọ́ bá mi bí because ó ṣe mí bákan.
Ẹ màámi, lóòótọ́ mo máa ń lọ àwọn meetings ẹ̀ mọ́. Ìkọ́ tèmi kan rí pẹ̀lú life ni pé èèyàn lèèyàn ń mọ̀ téèyàn fi ń ṣoríire. We need connections everywhere. So owó tá à ń ná, àwọn contracts tá à ń gbà, ibi kọ́ṣà ló ti ń wá. So why would you complain for me going for a meeting?
Mo ti gbọ́, but gbogbo ìgbà tó ti ń di kíní, ó ti ń wà repetitive now.
Òótọ́ ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run. Torí tiẹ̀ gangan náà mo ṣe torí ẹ̀ wá síbí o. Kí ló dé tí wọ́n sọ pé àánú ìfaramọ́ mi tó sọ pé ó tún lọ sí mítìnì, Ọláolú?
Ẹ ṣé màmí.
Ó yẹ kó faramọ́ mi lálẹ́ yìí.
Ṣe é màmí, bó ṣe wù mí láti faramọ́ yín lóòótọ́ tó, ẹ wò ibi tá a ti pààrọ̀ rẹ̀, message wọn for reminder ló ṣe wọlé fóònù mi. So mi ní choice.
Ó tún dàárọ̀ làbí.
Ẹ nà ó.
Tó, mo ti gbọ́.
Ọláolú, ṣé o mọ̀ pé o fi mí lẹ̀ sílé? Tó bá yẹ ti lọ, má tètè pẹ́, má pẹ́ kó tó dé o. Ṣé o mọ̀ pé mo wà nílé? Ó yẹ kó o faramọ́ mi dáadáa ni.
Ẹ má worry, I will make it up to you tomorrow tí n bá dé.
Ó dà.
Ilé ilé yín tẹ́ bá lè fẹ́ jẹ òun tí.
Ó dẹ̀ pọ̀ pé ó lè kó lọ.
Kò lọ o.
Kíde kò lọ?
Kò yé mi, olórí burúkú lọmọ yìí o. Kò sí nǹkan tí mi ò fi halẹ̀ mọ́ fún tó. Kò sí nǹkan tí mi ò ṣe tán. Kò sọ́nà tí mi ò gbà tán. Mo ní mi ò fẹ́ nínú ilé yìí mọ́. Kó kúrò nínú ilé o. Kó kúrò. Olórí burúkú ni, kó kúrò.
Nígbà kìdẹ̀ ṣe ilé family rẹ̀.
Àkówá yé mi. Kó kúrò nínú ilé. Lóòótọ́ lóòótọ́. Béèyàn bá máa wí tí ò ní jẹ̀bi. Tá a bá jọ fà lóòótọ́, olórí burúkú lọmọ yìí, ó jàre mi. Nítorí pé àìmọye ọdún òun ló ti sanwó ẹ̀ lẹ́sìn inú ìbẹ̀pọ̀ fẹ́ lò.
Ẹ́ Tó o ti gbà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni. Mo gbà, mo ti ná. Gbà, mo ti ná. Àmọ́ àfi kó kúrò nínú yàrá yìí. Bí ò bá kúrò nínú yàrá yìí, kó dá.
Bọ̀ ọ̀rọ̀ yẹn kò yé mi báyìí o. Òpó ti gbowó, ó ti ná. Ó dẹ̀ ń pé àfi kó lọ, àfi kó lọ. Kí ìdí yóò fi máa lọ?
Ó dá, ó wà spiritual.
Ẹ́
Tó bá ìwà nínú ilé yìí, àkóbá ńlá ló máa jẹ́ fún mi. Ìtò wa lé ń bẹ̀ jù gangan tí ọpọlọ mi kàn fi ń dàrú tí mi ò fi mọ tí mo fẹ́ ṣe ni pé ṣé ọmọ kan ní àkúfà máa ń wà àbí bẹ́ẹ̀ kọ́?
Àní gbígbẹ́.
Ibi tó wà nílẹ̀ yìí, iṣẹ́ orí àbẹ̀rẹ̀ pé kíbi délẹ̀ kó wá jẹ́ kó wọ́n máa ran àwọn èèyàn tó kù. Wọ́n ní pé tí mi ò bá tètè wá nǹkan ṣe sí, wọ́n ní gbogbo àwọn ọ̀rẹ́ tí mò ní pátápátá ibi máa ràn wọn.
Lórí tiwa náà.
Àìwọ báwo, ìwọ ló close mọ́ mi, ìbí mi àti ẹ̀ la jọ ń sọ̀rọ̀ yìí, ibi máa ràn ẹ́ o, máa ràn ẹ́ o.
Eléyìí tó ká wá nǹkan ṣe sí.
Kájọ pọpọlọpọ̀ ká mọ nǹkan tá a máa ṣe ni o.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Ìyẹn ni ò yé mi o, ìyẹn ni ò kò tiẹ̀ kò yé mi báyìí.
Èyí ẹ, ó dẹ̀ pọ̀ mọ́ bílẹ̀ rírẹ́.
Ọ̀gá Má jẹ́ kó yé mi, jẹ́ kájọ fílẹ̀ bẹ́ẹ̀ káyé wájọ bàjẹ́ pọ̀, kó yé mi onímọ̀ yé pé ẹ̀.
Èyí ẹ. Iṣẹ́ àmà dọ́gbọ́n hùn.
Kí la máa ṣe?
A máa dọ́gbọ́n hùn. Kò rí kíní kan yọ̀ máa ń ṣe sínú àwo yọ̀ ń pè ní sóbì báyìí. Tó ń pè láwo sóbì. Ẹbọ ẹbọ wọn ń pè. Òun la máa ṣe hùn yìí ìṣọ́bọ tó tọ́ o, n kò mọ ogun o. Àrúrú ju ẹbọ la máa ṣe hùn ńgbà yà bá mọ̀. Báyà ká mú gùn, ká fọ́ sí, ká fèpolé lórí tàbí ẹ̀wọ̀n ẹ̀yìn ìbílẹ̀ yẹn. Iyọ̀ ti bọ̀. Tá a bá kó sínú àwò yẹn, ńgbà bá fèpò sí, tá a fi gbogbo ẹ̀ sí, tá a bá gbé síbi, ibi máa ń gbà.
Ẹ̀kọ́ téèyàn wá ṣe bí ẹbọ fake.
Wọ́n wí nìyẹn.
Kò dẹ̀ sẹ́ni tó máa rí tí ò ní fọ́.
Wọ́n ṣe fún babaláwo lọ́ bá gbé sẹ́nu lọ babaláwo báyìí, tí babaláwo bá rí àyà àkọ́kọ́ já gàrà.
Mi ò ronú débẹ̀ láyé mi o. Bí mo ṣe ya wèrè tó
Wọ́n máa ṣe fún rẹ yẹn.
Bí mo ṣe ya wèrè tó tí n bá bà lẹ́nu ọ̀nà mi, èmi gangan á fọ́.
Pátápátá rẹ̀ máa sáré, ó kò jẹ́ dúró.
Gbà gbà gbà, ah, dìmú, ah, ọ̀rẹ́ mi, wèrè gidi ni ẹ́ o, wèrè gidi ni ẹ́. Délé délé, ayé ẹ ti dàlú.
Ọpọlọ ìkó sùn.
Àwọn agbọ́n burúkú yìí ó ní gbà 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 Dìmú.
Ọpọlọ yẹn kò sùn. Kíde.
Ah ah ah, gbà òtítọ́, gbà òtítọ́.
Ẹ jẹ́ dúró.
Orí ẹ pé, orí ẹ pé.
Wọ́n máa ṣe ń rẹ̀ yẹn.
Ètò tó wá lo ìyàtọ̀ ohun tèmi rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́pọ̀ máa bọ́ sáyé ẹ̀ pa.
Tí ó mọ̀ kó lọ sí school, ìtò tó yẹ máa fi lọ sí school ṣọ́ pé bọ́sìn ló lọ́ ń kọ́.
Bí yàn bá ṣe yẹn tó bá lọ kú mọ́ ẹ̀ lọ, ìjọba máa gbé yan. Wow. Ṣe fún yẹn.
Báyé ṣe ń lọ, kò yé mi mọ́. Báyé ṣe ń lọ, kò yé mi o. Pàṣẹ òfúra, pàṣẹ jẹ́, ajá òfúra, ajá jìn. Àgbà iná, má dẹ̀ ságbádá mi, má bà tèmi jẹ́, kó tó tún ṣe. Má jẹ́ wá kísà kẹ́yìn aṣọ, má jẹ́ ń jẹ́ gúgú kẹ́yìn ẹ̀rọ. Èsì wo, ìkorò wo, ohun abádìjáwò gígùn nígùn, tójú bá farabalẹ̀ árímú. Ọ̀pẹ̀rẹ̀gẹ́tẹ̀ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, báyé ṣe ń lọ.
Èsì wo, ìkorò wo, ohun abájìjọ wò gígún nígún. Àjàdí ló wá bá mi. Ó fọ̀rọ̀ kan tó mi létí. Ọ̀rọ̀ yẹn wọ́n ti ń fà á láàrin ara wọn, ó dẹ̀ ti fẹ́ dé ibi tí ó ti le báyìí. Ìyẹn ni mo ṣe pè yín pé kájọ wá fojú inú wò, kájọ yanjú ẹ̀. Ó tiẹ̀ wá lóun bá òun fà débi pé ó tiẹ̀ fẹ́ lu òun gan pàápàá.
Kò fẹ́ lù mí o, ó lù mí gangan ni o. Tó fọ́ mi ní ẹ̀sẹ̀ ní ẹnu. Tí ó bá jẹ́ pé àwọn nǹkan tó ti wà lára tẹ́lẹ̀ pé gbá mi lẹ́sẹ̀ lẹ́nu báyìí, tẹ́jẹ̀ fọ́n yọ báyìí, ẹ̀jẹ̀ yẹn tún padà ní ẹnu mi dẹ̀ tún straight padà. If not, ó bá rí nǹkan tí màá fojú ẹ̀ rí.
Òun ni mo ṣe pè yín o, kájọ bá wọn sọ o.
Eyín mi yọlẹ̀ tó roll báyìí, eyín yẹn dẹ̀ tún bounce, ó dẹ̀ padà sáyé ẹ̀.
Ẹ mo ti gbọ́. Ká parí ẹ̀ ní ìtúbí ìnùbí. Kò jù bẹ́ẹ̀ lọ.
Mi ti sọ tán o.
Ẹ̀hẹ́n, ó dà.
Ìgbàlè lọ́wọ́ mi. Lóòótọ́ lóòótọ́, tenant ló jẹ́ nínú ilé mi. Ìgbà ìpọ́njú dẹ̀ rẹ̀, ó dẹ̀ wá bá mi. Ó dẹ̀ mọ̀ pé mo níṣòro gbà yẹn, ó dẹ̀ ló fẹ́ sanwó lé 30 years.
30.
30 years.
N tí ò yé mi ni pé báwo lè ṣe máa sanwó 30 years lẹ́ẹ̀lẹ́ onílé? Ṣé àmà kò tí ì yé mi o.
Ó dẹ̀ ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó dẹ̀ san fún mi. Mo dẹ̀ lọ fi tún mọ́tò ṣe. Àwọn mọ̀lẹ́bí dẹ̀ fẹ́ lólé kúrò nínú ilé lólóhùn òkúrò.
Ẹ Mr. Chairman, mo fi Ọlọ́run tí mo sì ń ṣẹlẹ́rìí, ẹ̀yin nìkan ni mo respect ní ìjókòó yìí.
Ṣé gbọ́ ọmọ oníbàjẹ́ òṣì?
Torí tí mo dẹ̀ ṣe wà níbí. Ah, èèyàn burúkú ni Mr. Ajani o.
Ní Àjàdí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ kí ló ń wò nígbà tí ok, wọ́n ní kíní kan ló máa ń ní ẹlẹ́rìí òun wà lọ́rùn, receipt rẹ̀.
Receipt 30 ọdún.
Bẹ́ẹ̀ ni.
Ó ní kíni? Ẹ
wà rí ṣọ́nsọ̀ nígbà tí mo ṣe ni. Ẹ wo, kò sí mímì kan tó lè dé nínú ilé yẹn o. Unless tí n bá decide láti kúrò àbí tí n bá lówó mi pé. And according to this receipt, ó sì di 2052 kówó ilé yẹn tó lapse. So kò sẹ́ni tó lè gbé mi kúrò nílé yẹn àfi tí n bá decide láti kúrò sà. Mo láyè láti sọ fún yín sà.
Ẹ ní sùúrù o. Ìwọ ṣe lọ sọ 30 years sílé onílé. Ẹ ṣé kò sí ilé mi ládùúgbò yẹn ni? Ẹ.
Ẹ Mr. Man, ṣé gbogbo ilé tó ń sọ yìí kò sọ̀rọ̀ mẹ́ rárá o. Èèyàn ń kéré nídìí nǹkan ẹ̀. 30 years, báwo ló máa sanwó 30 years ní onílé? Onílé dẹ̀ ní kò kó olé òun sọ̀rọ̀ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀ ni ó máa jáde o.
All right.
Bẹ́ẹ̀ ni, ó máa jáde kó bẹ́ẹ̀ ni.
Mo dẹ̀ ti fún níbò mi pé kó lọ gbé bẹ̀. Kó fi sílẹ̀ tọ̀dọ̀ ti wálẹ̀ lọ lo 10 years lọ́dọ̀ bàbá Tájù. Mo dìídì sọ fún ni tó bá dẹ̀ kúrò bẹ́ẹ̀ ọ̀dọ̀ yà ṣàdí àwọn abẹ́ tó wá ti lọ lo 5 years.
Wa pẹ̀lú agídí tó ń ṣe ìkókó ládùúgbò wa.
Mr. Chairman, sir.
Ok, mo ń gbọ́.
Mo láyè láti sọ fún yín sir. Ẹ wo, agreement is agreement. And for your information, sir, mo ti lọ report Mr. Ajadi ní police station. Mo dẹ̀ ti lọ sí other divisions tó wà nítòsí wa yìí. So ìtọ́ bá fẹ́ wù ọ́ kó fẹ́ ṣe kó wá ṣe, I am ready for him.
Owó tó ní ló ń gùn ẹ̀ báyìí. Owó tó ní ló ń gùn ẹ̀. Tó o bá kúrò nínú ilé yẹn, ó lè lọ report ní police station.
Ẹ tún máa tẹ́.
Ó tí ì lọ report lọ́dọ̀ àwọn oníṣọ̀pọ̀nà.
Ẹ tún máa tẹ́ o.
Ṣọ̀pọ̀nà àgbé ẹ̀ kúrò nínú.
Ẹ tún máa tẹ́.
O fẹ́ nà mí.
Ẹ tún máa tẹ́ o.
Ó nà mí.
Ẹ tún máa tẹ́ bó ṣe máa ń tẹ́ o.
Ẹ̀jẹ̀ náà mi.
Ẹ máa tẹ́ bó ṣe máa ń tẹ́ o.
Ẹ̀jẹ̀ náà
Ẹ máa tẹ́ bó ṣe máa ń tẹ́ o. Má lù ó, má lù ó. Nà yín torí mi ò lè nà àgbàlagbà. Mo ń lọ iṣẹ́ nítorí Ọlọ́run. Mo fi sórí ìdúró ẹ.
Mr. Man, ó máa jáde nínú ilé yẹn ni o. Mo ti gbọ́, ó máa jáde ni o.
Wọ́n lè gbókun ẹ̀ jáde ń bẹ̀.
Tó o bá jáde lérò, wà á jáde lélẹ̀. Ẹ wò sẹ́ni, ẹ má bínú, ẹ má bínú. Ẹ ṣáà ti rí, ẹ ti rí picture tí mo fẹ́ kẹ́ ẹ rí. Picture yẹn n tó kọ̀ kù díẹ̀ bẹ́ẹ̀ ni pé ó máa ń gbá mi létí ni, àmọ́ torí pé ẹ pọ̀ báyìí, ó ní ò ṣe gbá mi létí. Mo ti ẹ ti rí picture yẹn. Ẹ jọ chairman, ẹ̀yin star, wọ́n dẹ̀ mọ̀ yín káàkiri ní gbogbo community. Ṣó ti yé yín? Ẹ lọ bá mi pọlọ́pàá, kọ́lọ́pàá wá arrest bọ̀bọ̀ ìpọ́n dẹ̀ ti pa. Ẹ má dùn.
Àjàdí, mi ò ń ṣọ̀daràn, mi ò mọ ọlọ́pàá.
Sọ́jà àwọn nìkan ló mọ̀ ọlọ́pàá ní? Àbí kí ni chairman sọ? Ìkíla ní yín fún ní chairman? Ó dà, secretary, ẹ fi chairman lé àwọn tí gbó. Ẹ jọ, ìgbà tẹ́ ẹ ṣe birthday lọ́jọ́ sí yẹn, ṣàpọ̀ àwọn sójà kan wá síbí birthday yín? Ẹ jẹ́ bá mi pè wọ́n.
Ìṣòro tí mo ní pẹ̀lú yẹn ni pé ọ̀rẹ́ àbúrò mi ló fún mi sójà méjì yẹn. Èmi ò ń dé báràkì, mi ò mọ sójà rí. Tó dùn mí jù nìyẹn, bá wá sójà yẹn.
Mo ti ṣí community wọ̀, báwo ni mo ṣe lè gbélé mi kúrò ní community?
Àjàdí, Àjàdí, Àjàdí.
Báwo ni mo ṣe lè gbélé kúrò ní community?
Àjàdí.
Ọlọ́run.
Kò lè tó yẹn.
Ẹ ẹsma, ẹ̀yin náà ò láwọn tó ń pàwọ́dà. Mo dáràn.
Wo Àjàdí, níbi tọ́rọ̀ dé, gbọ́ tèmi, àdúrà lọ̀rọ̀ yìí gbà báyìí. Àdúrà àti ààwẹ̀ ní ká bẹ̀rẹ̀ sí í ṣe báyìí ládùúgbò yìí.
Mo máa campaign ní gbogbo community. Ọlọ́run tó dá mi sí ayé ń gbọ́.
Kò sí ní tàdúrà ṣe tì.
Níbi tí mo dúró yìí, níbi tí mo dúró yìí, máa campaign pa yín.
Mo ń gbádùn ẹ̀.
Ẹ má bínú sá, òun náà ni mo ti ń sọ lọ yẹn yẹ pé gbogbo nǹkan tí mo mọ̀ lágbára mi láti lé ọmọkùnrin kó jáde. Ọ̀rọ̀ ìkẹ̀dẹ̀rẹ̀, kódà mo tún fi lọ ọlọ́pàá, mo tún fi lọ àwọn èèyàn, mo gbẹ́bọ nítorí ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ni a gbé pé kó kàn tiẹ̀ lè kúrò kẹ́yìn lè wá ṣàdúrà sí.
Lẹ́yìn ẹbọ.
No, a plan, ọmọ báyìí máa ń wo movie, a plan ẹ̀, mo rẹ̀ kọ́, mo lè ra oríṣiríṣi nǹkan kókó lè bà lẹ́rù níbi tó bá rí ẹ̀rù àbà. Irọ́ ni o.
Ó fẹ́ halẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, níbi tọ́rọ̀ wá dé dúró, ohun tí mo ṣe wá yín káàkiri ní ẹjọ́, ẹ bá mi sàn kankan lù.
Bíi kíni?
Bíi tàbátì àdá.
Bíi tàbátì àdá.
Àbí àwọn kankan agbára àwọn àfa.
Lẹ fẹ́ kásálù.
Ẹ àṣírí àfa, ẹ bá mi sálù.
Àìfarabalẹ̀ yín ló kó yín jìyà ń tẹ̀ jẹ yẹn. Bẹ́ẹ̀ ni.
Bíi ti báwo?
Mo ń pè yín jọ́ tẹ kọ́kọ́ wá kí n lè ṣàlàyé fún yín fúlù. Ẹni rárá, ẹ lọ́jà ní ẹ̀jẹ̀ gbogbo ní pé ní mú kàn mú bá ó tó ẹ ní sùúrù, ẹ farabalẹ̀. Òun ni kálẹ̀ farabalẹ̀ ńjọ́ yẹn ni bá ti ṣàlàyé everything fún yín fúlẹ̀.
Àfa, kátẹ̀wá gbà pé mi ò farabalẹ̀ gbà yẹn, nítorí bó ṣe ṣe mí ló fà á. Nǹkan mi bàjẹ́, nǹkan àwọn èèyàn dẹ̀ bàjẹ́, wọ́n ti wá ń sọ mí lẹ́nu, wọ́n ti ń sọ ilé yẹn lẹ́nu. Nígbà tó ṣe pé a máa wọlé, a máa tún kọ́. Ó dà, mo ti wá farabalẹ̀ báyìí, iwájú yín mo wà. Spiritual, ẹ̀yin lè sọ pé wà nínú yàrá kan nínú ilé tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, and spiritual man lẹ́yìn fúnra yín dẹ̀ rè. Ẹ jọ, spiritual la lè fi wo spiritual.
Ẹnìkan ṣolókùn nínú.
Ó nìkan ṣoṣo ni o, kò sí nǹkan tí mi ò ti fi lé o. Ó dẹ̀ wà nínú ilé, ó dẹ̀ bí mi nú ilé tó, ó dẹ̀ bí mi nú.
Ẹ má jẹ́ kó bí inú. Al-Qur'ani ní sọ́bùrì wà sọ́bùrì. Ẹ máa ní sùúrù, ẹ máa kọ́ àwọn èèyàn kọ́ máa ní sùúrù. Ẹ ní sùúrù o. Inú yàrá yẹn gangan ni wàhálà tá à ń sọ ìwà o. Àfi ká wá gbogbo ọ̀nà tá a máa fi ṣiṣẹ́ nínú yàrá yẹn.
Ṣé ẹ lè recap?
Kí ló wí?
Ẹ lè recap? Ṣé ẹ lè tún sọ?
Kí n tún sọ? Mo lè tún sọ fún yín.
Pé
inú yàrá tí wọn kò kú òyìn gangan, ibẹ̀ ní iṣu wa.
Ẹ̀yin lẹ wá bà nǹkan jẹ́ sà. Èmi kọ́ ni mi farabalẹ̀. Ẹ̀yin ò ṣe sọ fẹ́mi pé inú yàrá yẹn nìṣòro.
Ẹ̀yin ò dúró fẹ́ gbọ́.
Ohun tẹ́yin sọ fẹ́mi níbẹ̀rẹ̀ ni wípé àwọn tó kù nínú ilé yẹn àfi kán kúrò ká tó lè mọ tá a máa ṣe.
Ẹ ṣé yàrá yẹn ò sí nínú àwọn tó kù nínú ilé?
Ó wà bẹ́ẹ̀, àbí ká léwọ̀n lẹ́yìn sọ ṣe báwọn fúnra wọn máa kú. Tẹ́ bá sọ fẹ́mi pé inú yàrá yẹn nìṣòro wà, èmi àti wá bó ṣe máa lọ jà.
Ẹ fẹ́ lọ jà.
Wọ́n máa já dànù ní máa pé ẹmọ yẹn kápẹ́tà tí mo ní ni wọ́n á wọnú bẹ̀, wọ́n á dẹ̀ já. Ṣe bẹ́ẹ̀ ni mo nílé.
Ṣe bẹ́ẹ̀ tí ì já.
Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ fún mi nísìnyí, mo ṣe máa padà lọ já ni o. Bá ti dìde.
Ẹ má lọ já o. Tẹ́ ẹ bá já, tẹ́ ẹ bá wọnú ilé yẹn, ní tẹ́ ẹ bá fojú kó, ẹ má débi báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Inú yàrá yẹn gangan nìṣòro tẹ́ ẹ ní tínú ilé yẹn ní ibẹ̀ ló wà.
Nínú ilé tó gbà lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ ni, gbogbo ọ̀nà tẹ́ ẹ máa wù, ìwà tẹ́ ẹ máa wọ, ọgbọ́n tẹ́ ẹ máa dá, tá a máa fi ráyè ṣètò àdúrà sínú yàrá yẹn, ìyẹn ní kẹ́ ẹ jẹ́ ká sáré ẹ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ. A máa bá yín bí Ọlọ́run gidi tá a máa ṣe ètò àdúrà, tá a máa wọ́n ètò àdúrà yẹn sínú yàrá yẹn kí irun ibi ilẹ̀ kó lè kó ń bẹ̀, irun ibi tó wà nílé yẹn kó lè kó ń bẹ̀, kó sáré.
Èèyàn bá fẹ́ sọ fún yín tẹ́ farabalẹ̀, ẹ wá lẹ fẹ́ lọ jà, ẹ má lọ jà.
Ẹ má bínú àpá, ẹ má bínú, ara mi ti balẹ̀. So spiritual wà nínú ilé yẹn báyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ sà, ìgbà wo lẹ máa wá ráyè láti wá bá mi wọ́n kìíní yẹn sínú yàrá yẹn báyìí?
Láàárín èní sọ́la sọ́túnla, a máa parí ètò àdúrà yẹn. Àmọ́ ṣá, ẹ̀yin lẹ máa lọ wọ́n sínú yàrá yẹn fún ara yín o.
Ṣé lè recap?
Mo lè tún sọ.
Èmi ni máa lọ wọ́n síbẹ̀.
Ẹ̀yin fún ara yín lẹ máa fọwọ́ ara yín wọ́n sínú yàrá yẹn gangan gan.
Àmì ìgbàwẹ̀ Ramadan rí dépò tí ń bà ní power lára. Ẹ sà.
Gbogbo ohun tẹ́ ń ròyìn.
Spiritual ẹ̀ ń sọ̀rọ̀ ń pẹ́ ẹ̀yin lé ẹ̀yin ẹ sà, ẹ jọ, spiritual man nìyẹn, ẹ̀yin lè máa bá wa mú ọ síbi onímọ̀ ṣe wá síbí, onímọ̀ ṣe wá síbí, spiritual lọ fi wo spiritual.
Àfáà mi.
Sà.
Ẹ̀yin lẹ máa wọ́n fúnra yín. Fúnra yín lẹ máa wọ́n sínú yàrá yẹn. Gbogbo ọ̀nà tó bá tọ́lọ́mbà ti kọ́ ní, gbogbo ọ̀nà tọ́lọ́mbà ti kọ́ yín ni kẹ́ ẹ lò kẹ́ ẹ wọ̀n. Lògùn bá ti ṣẹ́. Kúnlẹ̀.
Ọlọ́run, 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 Ọlọ́run má jẹ́ ká ṣìgbà torí Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kí o lé ojú owó. Ọlọ́run má jẹ́ kí ojú kòkòrò owó kó bá yé èèyàn jẹ́. Ṣé kí wọ́n sọ pé o lé ojú owó ló bá yé mi jẹ́ níbí báyìí? 30 years, owó lé 30 years lọmọ ìkọ́ fún mi.
30 years?
30 years.
Ṣé ẹ ta lé yẹn fún ni?
Mi ò ta fún Ọlọ́run, rent ilé yẹn, ó rent yàrá yẹn, ó dẹ̀ sanwó 30 years fún mi pé lẹ́yìn 30 years lówó máa tó dí. Mo dẹ̀ owó yẹn, mo dẹ̀ fi owó yẹn mo fi ṣe business inú ẹ̀.
Business.
Náà ni èmi mọ̀ pé gbogbo nǹkan tó ń dùn kọ́ ló.
La ilaha illallah Muhammadu.
Ṣé o rí nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé anybody ò ṣe é fojú di.
Okay, sir.
Anybody. So from today, mo fẹ́ kí ìhà tẹ́ bá máa kọ sí all our clients kó jẹ́ top notch.
Okay, sir.
Now imagine woman tó wá sọ́fíìsì níjẹta pẹ̀lú bó ṣe wọ lace oníhòòhò sí ẹ̀, ṣé ẹ lè believe iye contract tó gbé wá? Contract worth of ₦75 million, and adẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nìyẹn o. Ó sì ń sọ fún wa pé àṣìmábọ̀ ń ṣe estate. So now kó jẹ́ pé customer relation yìí poor, so that is exactly how we're going to lose that huge amount of money.
Orí mi máa jẹ́ n ṣorí burúkú. Má jẹ́ n tàràkà kí tó
Yàrá wèrè kọ́ ní. Òun náà ni. Yàrá wèrè yẹn rí. Bóyá ta díẹ̀ sẹ́yìn. Tàdí kí ló tí òun náà ṣe lábàrà bàbá yìí gbé kìíní tí.
Òun náà ni mò ń gbé yìí.
Yé wèrè sisi sùn síbi ọwọ́ bí ọwọ́ wèrè ní ẹ mọ̀dínà.
Jẹ́jẹ́.
Kúrò kúrò kúrò.
Ẹ máa ṣe jẹ́jẹ́ o, Daddy Sodiq. Kò ì lọ òkè o.
Ó ti lọ.
Kò ì lọ. Kò ì dúró dáadáa. Kò ì dúró dáadáa o. Ẹja ẹjọ́ eléyìí ti dúró dáadáa.
Ṣáájú tó kó dìdí ẹ̀ mú, kó dìdí ẹ̀ mú, òṣì ló ṣe.
Ó dáa.
Ó yá, rìn mọ́lẹ̀ bí, tẹ̀dí ẹ̀ mọ́lẹ̀ bí, dì mọ́lẹ̀ dáadáa.
Ó dáa.
Dìmú o.
Màá dìmú.
Wá dìmú bí.
Ah, ó dáa. Òun rè.
Dìmú.
Ẹ mo ti dìmú. Ẹ bá rọra o.
Mo rọ́.
Ẹ Ṣé o ti dúró dáadáa?
Mo rọ́. Ìwọ ṣáà dìmú bẹ́ẹ̀.
Mo dìmú, Daddy Sodiq. Mo ti dìmú dáadáa o.
Má yẹ̀ díẹ̀ o.
Mi yẹ. Ẹ máa ṣe jẹ́jẹ́ o.
Má yẹ̀ díẹ̀.
Mi yẹ.
Dìmú.
Mo ta ni mo ti dìmú.
Orí mi máa jẹ́ n ṣorí burúkú. Má má jẹ́ n tàràkà kí tó jẹun.
Ẹ máa ṣe jẹ́jẹ́ o. Ah, ẹ jẹ́jẹ́ o.
Ṣé you understand me?
Yes, sir.
So now I want to.
Sir, hope there's no problem, sir.
Are you okay, sir? Are you okay? Abẹ́ máa ní ìdomi, sir.
No, sorry.
Sorry, sir.
Sorry.
Sorry, lọ bá ń get omi wá.
Okay.
Ìjọba ń gẹ̀ẹ́tò mi, sir. Ìrètí dáhùn náà ti gbomi wá. Ẹ calm down, sir. You can hold it, sir. Ọ̀gá,
Ah, kí ni?
Ó gbọ́ gbó.
Mi ò gbọ́.
Nǹkan kan búrò nínú ilé ni.
Wọ́n òkè.
Àwọn wèrè ní ẹni máa má fàkàbalẹ̀, má fàkàbalẹ̀ jọ.
Mo ta ni mo ti dì mú.
Wèrè ní ẹ máa ti kọ́lẹ̀. Mo sọ rìpọ́ọ̀tù fún ẹni.
Mi ìsọ́lẹ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Ó bọ̀ kí mo gùn.
Ah, tí n bá jábọ́ bíi máa fọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ni o.
Ó lè fọ́ ayé máa bò ń lẹ̀.
Ó mi.
Daddy Sodiq.
Ó mi, ó mi.
Mi ò mí.
Mami.
Jẹ́jẹ́ o.
Mami, jẹ́ n bọ́lẹ̀. Màá lè fún ẹ report.
Ó dáa.
Màá lè fún ẹ report.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ jẹ́jẹ́.
Mami.
Mi ò mí. Ah.
Ah. Mo
Kí ló ṣẹlẹ̀?
Lókè yẹn, nínú yàrá yẹn, mo dédé gbọ́ buá. Gbá.
Ẹ̀rọ.
Kí ló ṣẹlẹ̀? Àbí ẹni pọ́n set bọ́ǹbù síbẹ̀? Mo kò gbọ́ gbòò.
Ṣé máa sunú lé ìlàlẹ̀ báyìí?
Kò tí ì wá yé mi.
Ẹja bọ́ta Èmi ò rò pé.
Kò tí ì wá yé mi. Ohun tí mò ń gbọ́ lẹ́yìn ìgbùn yẹn ló ń ṣe mí.
Ohun wo ni?
Mo dínà náà pé.
Èmi kọ́.
Mo ṣe ní.
Ọ̀rẹ́ mi kọ́. Bàbá Sodiq ló ń pè é, ẹ ṣe máa ń pè mí.
Wá, ẹnìkan máa bá mi gbé ládàá yìí ní o.
Wá gbé.
Ní sùúrù.
Ẹ má ní kí ní sùúrù, ẹ̀yin tẹ́jọ́kùnrin, ẹ̀yin tẹ́jọ́kùnrin ẹ̀ ṣojo.
Èmi sójó.
Ẹ̀ ṣojo.
Èmi sójó ni mo gòkè lọ gbé kìíní. Èmi sójó mo gòkè.
Ẹ̀ ṣojo.
Láolú, panumọ́ bẹ́ẹ̀. Láolú, sóòjé wọ ni àbó o ti gbàgbé gbogbo ìkìlọ̀ tí mo sọ fún ọ? Ọ̀wọ́nrín onílé ló máa rí àjèjì ò mẹ́sẹ̀ bẹ́ẹ̀. Àjèjì kan ló fòru wọ̀lú tí wọ́n ní kó máa wálé ara rẹ̀ yòókù gbogbo lọ. Àfọlábí. Àfọlábí. Olọ́rẹ̀ rẹ̀ yìí fẹ́ jẹ́ èèyàn. Ó fẹ́ mọ́ ọrùn bẹ̀ láàrin àwo. Ṣé wọ́n ti wájú ó yẹ pé nìkan ò ní wọnú odò tán kó tún máa kígbe òtútù? Ọmọ bẹ́ẹ̀. Torí tó ń sọ ní dájọ́ ọjọ́, àgàdá ń dájọ́ ọjà. Tó mọ̀ pé béèyàn bá pọn ọmọ wọdò tí ó bá fúnjà, èso ṣe ó. So ó dúró re. Orúkọ rẹ̀ ti ń jẹ́? Sáré sókè.
Láolú.
Láolú. Ó fẹ́ lówó. Ó fẹ́ là. Ó lè lásẹ̀ méṣù. Ọ lè sọ̀rọ̀ dáadáa. Ẹ wo bí ìgbà tí láti rẹ̀ bọ̀.
Mo lè lásẹ̀ méṣù.
Ẹ bá lówó àwọn tán ní ìsìn, ẹ pàlúwa rẹ̀ tì ní.
Kò tó bẹ́ẹ̀.
Kò tó bẹ́ẹ̀. Kò tiẹ̀ tó bẹ́ẹ̀. Wọ́n jẹ́ kó mọ̀ wípé nǹkan bẹ láàrin. Ọ̀ya kọwọ́ fàbẹ́nu. Fọwọ́ fàbẹ́nu. Torí tá a bá dọ̀sọ̀ àjẹ́, tá a bá dọ̀sọ̀ àmú, béèyàn bá dọ̀sọ̀ yóò kọwọ́ fàbẹ́nu. Ìrìn kan bẹ tẹ́mi rẹ̀ ó jọ rìn tó ṣe pọ́ rẹ̀ ò ní sí mbẹ̀. Níbi tí ọmọ ti ń ké, tí ìyá rẹ̀ ọmọ yẹ ṣẹ̀ṣẹ̀, tí ọmọ jó, tí ọmọ jó, ó ṣe tán.
Mo ṣe tán bàbá.
Ó ti là, ó ti lówó.
Àṣẹ.
Fọkàn rẹ balẹ̀ ló jàgínní yòdò. Fọkàn rẹ balẹ̀ sọgbọ́.
Ẹ ṣé bàbá.
Láolú, mo ṣe bó léèyàn pọ̀ nù lé yín dáadáa. Èrò pọ̀ mẹ́ dáadáa.
Èrò pọ̀ àtòkè àti ìsàlẹ̀.
Ah, ilé olókè ni.
Bẹ́ẹ̀ni.
Kẹlẹ́dàá rẹ̀ pẹ́lẹ́dàá mi ò ṣeun. Ó ti là, ó ti lówó. Ó mọ̀ pé ní tí yóò jẹ́ kí iṣẹ́ yìí ó tètè jẹnu níbi térò bá pọ̀, ọmọ lo gbogbo ìràwọ̀ wọn pọ̀ mọ́tọ̀dọ̀ rẹ ni. Ọ̀ ní burúkú owó, èmi mo sọ bẹ́ẹ̀. Ó yà nà kíní síwájú báyìí. Nà dáadáa, kọ́ nà sọ̀kan báyìí. Eṣinṣin wọlé onírú, onírú ń jó. Eṣinṣin wọlé oníyọ̀, oníyọ̀ ń yọ̀. Àdágìdìgbà, àdágìdìgbà, ó wọlé olórìṣà, olórìṣà ń jó, olórìṣà ń yọ̀. Ijó bìjó fún ọ.
Àṣẹ.
Ayọ̀ ó báyọ̀ fún ọ.
Àṣẹ.
O ò ní wówó tì.
Àṣẹ.
Ọkàn rẹ ó balẹ̀.
Àṣẹ.
Ifá kan ní pẹ́tẹ́kún mọ́, àwọn ní onígboro kún mọ́. Oníṣòkùnrùn gàgà bí ọmọ ìgbòrè tẹ̀rí ọ̀pẹ̀. Ifá mi dàṣẹ, babaláwo ajé dífáfájé, ògbè funfun nẹ́nẹ́ ẹ̀yìn ọ̀sà, ò ní wówó tì o.
Àṣẹ.
Mo ní ajé ó jókòó tì ọ́.
Àṣẹ.
Ọkàn rẹ ó balẹ̀.
Àṣẹ.
Ìtura lẹja máa ń gbénú omi. Ara ó tù ọ́ sówó.
Àṣẹ.
Yóò tù ọ́ sọ́mọ.
Àṣẹ.
Yóò tù ọ́ sáìkú tí í ṣe baálé ọ̀rọ̀.
Àṣẹ.
Ó ti là, ó ti lówó. Orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ iwájú bá gẹ́ran, tèrìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan. Táwọn bá sọ́ọ̀lì àdègùn, bó pẹ́ títí kàṣà ìṣẹ́. Orí bẹ́ẹ̀ ó ṣe bẹ́ẹ̀. Fúọ́! Láolú o, kò gbọ́dọ̀ jábọ́ o. Dúró dáadáa. Mo fẹ́ sọ kinní kan fún ọ lónìí. Wo, tẹjúmọ́ mi kó wò mí dáadáa. Kinní ó ní kìlọ̀ o. Ó wà lọ rè wábi tó pamọ́ nínú yàrá rẹ̀. Ńbẹ̀ ló gbé kinní ìka torí ojú mẹ́rin ò gbọ́dọ̀ rí. Ọgbọ́n àbọ̀ ọ̀dáhùn ṣèyún lé ní. Nígbà tó o bá pamọ́ tán, tó o bá ti ń di gbogbo ọjọ́ bọ̀, o mọ tí wọ́n ń pè ní ọjọ́bọ̀.
Thursday.
Thursday nu, orí rẹ pé ọjọ́bọ̀ wọ́n ń pè ní Thursday. Tó bá di aago 1 òru, ó ti wá ọtí márayá, ó kọ́kọ́ fẹ́ sórí kìíní, ó bù sẹ́nu, ó fẹ́ sí bí ẹ̀mẹ́ta. Nígbà náà, èkuru ó ti mọ́ ọbẹ̀ ńlẹ̀ funfun ní o, òfun lójú funfun, mọ́ fàtà sí, mọ́ fèpo sí o. Ọ wà kó sórí rẹ̀ bíbá.
Tó ti ṣe yún léjì, ọ wà sùn tì mọ́jú. Owó wà dé ṣìkìṣìkì mọ́ mi, owó dé. Ìkìlọ̀ kẹta rèé: níjọ́ tó o bá ṣe kínní lọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ òun, o gbọ́dọ̀ sùn ta o, o gbọ́dọ̀ sùn tí kínní yìí o, torí gbà tẹ́ ẹ ṣe tán tẹ́ tún kó wà láàmì ìdè o, ọmọ sùn tí ní o. Ọjọ́ mi ò lè sùn ta, àmọ́ sọ rọ́jọ́ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ bọ̀hún, tó o bá fún kínní lóúnjẹ, ọ sùn pẹ̀lú rẹ̀ nù lé ni o. Tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, fọkàn rẹ balẹ̀ o.
Ẹ bàbá, èmi nígbàgbọ́ pé gbogbo ohun tẹ́ ń ṣe fún mi yóò jẹ́.
Àbí nǹkan sí ọ?
Bẹ́ẹ̀ ni.
Onígbàgbọ́ àbí ọ ti jẹ́.
Ṣùgbọ́n tó bá dé, àwọn èèyàn máa ń tolówó wa ní ṣé inú ibẹ̀ náà ní ti máa gbàlejò ẹ̀dẹ̀ lójú ojú mẹ́rin ò gbọ́dọ̀ rí.
Bẹ́ẹ̀ ni, béèyàn bá lówó lóòótọ́, yóò lára, yóò lọ́rẹ̀. Àmọ́ bó bá gbàlejò èèyàn, ọmọ ọgbà ń ta ni o. Àmọ́ tó bá ṣe pé ibi tó pa kínní ìmọ̀ sí, ojú mẹ́rin ò lè rí, ò lè gbàlejò. Tó bá jẹ́ ibi tó farahàn ni, ọlọ́ọ̀rẹ́ gbàlejò ń ta. Tó wó ìbádí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣe síta. O lè kọ́lé ńlá, o lè kọ́ ní tó bá wọ̀n, ọmọ gbàlejò síbẹ̀. Àmọ́ lọ́wọ́ yìí, má jẹ́ kójú mẹ́rin ó rí o. Mọ tẹ̀ mọ́ ọ létí o. Níjọ́ tó o bá sì fún lóúnjẹ, sọnù lé o, sọnù lé o, má gbàjẹ́ rẹ lọ ta o. O ti gbọ́.
Ẹ bàbá, mi ò jẹ́ wọ́. Kódà yàrá tí mo gbé kinní ọ̀hún gan sí títì pa ló wà.
Títì pa ló wà.
Bẹ́ẹ̀ni, mo kàn wá lọ́fíìsì lónìí ni mo kàn rí pé láti bí ẹ̀dọ̀ fóró mi báyìí, kinní yẹn kàn jáde ló kàn jáde kàn ṣe.
Lọ bẹ̀rẹ̀ sí ní gbó. Pàdébà àgbààgbà hàn hàn ní mẹ́fọ́ rẹ yẹ. Ó gbogbo kọ̀ọ̀kan wọn rẹ̀ barisa. Dífá fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ nara ẹ̀dágbà bá. Ó ń fẹ́ nara ìsọgbà ìmọ̀ràn. Ó ní báyìí gbogbo tó wù yóò ṣe mọ̀ sí àbábọ́dá kan ní dá tiẹ̀ kó mọ̀ sẹ́. Parimọ́ bẹ́ẹ̀. Láwùlú, tẹjúmọ́ mi kó wò mí dáadáa. Níbi tọ́rọ̀ dé yìí, nǹkan mi ti ṣẹlẹ̀ o. Yàrá tó o gbé kinní yìí sí, ṣé n ṣe pé ọ sílẹ̀kùn bẹ́ẹ̀ lẹ̀?
Bàbá, mo sọ fún yín, mi ò ṣílẹ̀kùn bẹ́ẹ̀.
Ẹ mọ̀ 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 ọ sílẹ̀ mọ̀ ń bọ̀. Pápápá ni wọ́n padà òsì ẹ mọ́. Gbàtẹ́yàn bá kìlọ̀ nǹkan fún yín, ẹ lọ rè ṣe nǹkan mi. Tẹ́ bá sì ń bọ̀ ibi náà lẹ́tọ̀ wá kóyàn sí wàhálà. Ọrí tí ń bẹ lọ́wọ́ mi. Tí n kó ló ń wò tí gbó ilé nìní. Ó wà lọ rèé jù sépo. Tó o bá délé, ọ gbé gbogbo epo mọ́. Lẹ́yìn tó o bá ṣèyún tán, ibi tí kinní ajé yìí wà, ọ lọ rèé ra èkuru, ó dà síbẹ̀ bí ibà òfin lójú mo wí ó. Tó o bá ṣe bẹ́ẹ̀, kò ní sí wàhálà. Èmi ó tún mọ́ béèrè nǹkan mi ta tún lè ṣe tí kínú.
Mo fẹ́ gbà.
Ọ̀fẹ́ gbà ni lọ́nà ọwọ́ bá ń gbà lọ́nà. Ọ̀ya dìde dìde kó ọ tètè mọ́ lọlé ni o. Ẹ mo ní kuru àtẹ̀pọ̀ epo lọ́sọ̀ lè sí o. Ẹ epo.
Èkuru.
Mo ní epo àtẹ̀tẹ̀gbọ́ ọmọ sọ́ra rẹ o.
Èkuru.
Mọ́ bí mi nú o.
Epo.
Báyìí lọ gbà.
Èkuru. Epo. Èkuru. Epo. Èkuru.
Àwọn èèyàn ṣe ya olórí burúkú báyìí náà. Nígbà tí ojú bá ń pọ́n wọn, ibi ni wọ́n sáré wọ̀.
Alahayul koyumu la tausu sinatu.
Àmín.
Wala nawmu lahu ma fi samawati.
Àmín.
Wa ma fil ardi masallasi yashfa'u.
Àmín.
Indahu illa bi ismihi ya'lamu ma bayna aydihim.
Àmín.
Wa ma khalfahum wala yuhituna bi shay'in min ilmihi illa biman sha'a wasi'a kursi samawati wal arda wala yauduhu hifzuhuma.
Ìyá Fáúsá, wọn tí ìwà kó wọn ìwà kó gbé àwọn èédú wọn.
Àwùsù bìlá fẹ́ mi ṣáàrì mọ́.
Àmín o.
Wa min sharri ghasiqin idha waqaba.
Àmín.
Fasati fil uqadi wa min sharri hasidin idha hasada. Bismillahir rahmanir rahim. A'udhu birabbin nas.
Àmín.
Malikin nas. Ilahin nas. Min sharri waswasil nas.
Àmín o.
Allazi yuwaswisu fi sudurin nas.
Àmín, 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 àmín.
La hawla wala quwwata illa billahi al-azim.
Àmín.
Àfáà mi.
Sà.
Ní báyìí, àtiwájú ilé, ẹ̀yìnkùlé ilé, inú ilé, gbogbo yàrá, ẹ̀gbẹ́ ilé, ọ̀tún ilé, ẹ̀gbẹ́ ilé, gbogbo ẹ̀ láti wẹ̀sì mímọ́ báyìí.
Yes, sir. Mo rí yín bẹ́ẹ̀, mo rí bẹ́ẹ̀ náà. Kọ́lọ́n wá gbàdúrà òǹdílẹ̀ ni o.
Ọlọ́run tiẹ̀ ti gbàdúrà.
Ọlọ́run gbàdúrà ni.
Àmọ́ ṣá, látẹ̀ní lọ, ẹ gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run dáadáa. Gbogbo ẹ̀dá tó bá ń gbélé ayé, ìyá mi, tí ò bá súnmọ́ Ọlọ́run, òun fira ìṣeré ni.
Òfo ni.
Òun fira ìṣeré ni o. Gbogbo ohun tó wọlé sí ńlá yín, ẹ̀yin lẹ́fà o.
Nítorí pé.
Torí pé ẹ̀ súnmọ́ Ọlọ́run tó. Gbogbo ìgbà àdúrà, síkìrì, nọ́fìlà, ní gbogbo ìgbà, ní gbogbo àsìkò yín, kẹ́ ẹ wá rí i pé ẹ̀ ń ṣe sàrà déédéé. Sàrà ó dáa, ó máa ń tètè gbé àdúrà rìn. Ẹ ti gbọ́?
Mo gbọ́.
Ó dọwọ́ yín o, ìyàwó àtẹ̀yìn náà o.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́.
Omi ìtókù ẹ gbé kẹ́ ẹ tọ́jú ẹ bí ẹ ṣe máa lò Màá tún sọ fún yín.
Ẹ ṣé gan, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.
Ẹ jẹ́ kí èmi máa ṣe.
Agbára Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o.
Àmín.
Káwa náà má fọ Ọlọ́run lẹ̀.
Àmín, ẹ má fọlọ́run lẹ̀.
Ṣé o ti gbọ́? Ṣé o ti gbọ́?
Ó dàbọ̀.
Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o.
Ó jàre.
Kó o tún fọwọ́ ọwọ́ ò ló tún fẹ́ fi.
Èsì wo, ìkorò wo, ohun abádìjà wo, gígùn nígùn, ntójú bá farabalẹ̀ àrímú. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, báyìí ṣe ń lọ kò yé mi mọ́, báyìí ṣe ń lọ kò yé mi o. Pàṣẹ òfúrá, pàṣẹ jẹ́, ajá òfúrá, ajá jìn. Àgbà iná, má dẹ̀ ságbádá mi, má bà tèmi jẹ́, kó tó tún ṣe. Má jẹ́ wá kísà kẹ́yìn aṣọ, má jẹ́ ń jẹ́ gúgú kẹ́yìn ẹ̀rọ. Èsì wo, ìkorò wo, ohun abádìjà wo, gígùn nígùn, ntójú bá farabalẹ̀ àrímú. Ọ̀pẹ̀rẹ̀kẹ́tẹ̀ mi dàgbà, inú àdámọ̀ bàjẹ́, báyìí ṣe ń lọ kò yé mi mọ́, báyìí ṣe ń lọ kò yé mi o, báyìí ṣe ń lọ kò yé mi mọ́, báyìí ṣe ń lọ kò yé mi o. Bàbá tọ́ mi sọ́nà, bàbá mú mi délẹ̀ lérí, Olúwa máa ṣọ́ mi, fagbára ẹ̀ dì mí mú, torí wọ́n ló dá mi, má jẹ́ kí n sọnù, kí n tó sọnù. Má jẹ́ n tẹ́lẹ̀ tí kà, má jẹ́ káyé mi bàjẹ́, má jẹ́ kí.